That is why when the marriage, when the income, I'm not, like I said, don't get me wrong, it's not that I'm supporting the review, the recommendation tí Magistrate Shotobi gave. Not that I'm supporting it, because there's some places she left out tí kò fi sínú kí ló ń pè in her reasoning, which èmi náà rí pé she faulted that area. But there's some she did right. Because when she was reading her review, I didn't hear her mention anything about Spending. Because you know why? Spending just gave a number and he left. So for tell me, how is somebody negligent? How will somebody giving a number becomes negligent? How? Ẹ jọ̀ọ́ bá mi bèbè. How? Ó fún yàn nọ́mbà, ó dẹ̀ kúrò nílé yẹn. The next thing, wọ́n pè padà pé èèyàn ti kú. Ẹ sọ pé èèyàn rush èèyàn tó lọ hospital. So the only thing he did was he gave number. So how is that? How does that amount to liability? And that is why when the inquest read, when the magistrate Shotobi read her review, her recommendation, that is why, kí ló ń pè? That is why I'm happy that she was reasonable in that. Look at me. I don't need to be in the house. I'm a lawyer. Do you get what I mean? I'm a lawyer. Okay? Let me tell you something. I didn't go to school. I didn't go to university. I didn't go to law school, even in this country, for nothing. When somebody, do you know, as a lawyer, you can elicit the truth from a liar. Do you get me? As a lawyer, you can elicit the truth from a liar, which I did. And also, I directed Spending to another person. I know she the same thing with a senior advocate. Oh, you mọ kankan. So that's like I said, that boy is walking free. So I don't know. Ikú inquest nsìn, if you look at that inquest, right? Wọ́n ti yorùkọ ẹ̀, they never even mentioned him at all. Because why? There's no liability on him. He just gave a number and he left because you know why? You know why? Daosha at the nurse came to give testimony and they actually testified that Spending was not in the house. What does the court want to hear anymore? What else does the court want to use, will we use in arriving and her decision exonerating Spending in the magistrate court? Like I said, what I'm going to say here, it may not be palatable to some people, but I will say the truth. This guy just gave number and he left. And that is what the magistrate saw. And that was why he was exonerated at the inquest. He was not in that house. And we have proof. Right now, DPP have charged him, right? Lọ sí magistrate court òun àti nurse, isn't it? We are in, I'm part of his defense team. We put up a defense to him. Guess what? Huh? The DPP, àwọn kí náà porúkọ àwọn people. DPP, I'm not going to say it, but I'm going to say it. So, could you that mọ̀ pé I'm not doing what happened is not because of Spending. No, because Spending has worked for you already. So why will I be bothered pé ẹ sue àwọn 40 people and Spending is among? Mo fẹ́ exonerated. I beg your pardon. If Spending can be exonerated at the magistrate court, sorry, at the inquest, and it's going to be exonerated at the magistrate court, kí ló tún wá kù? Ṣèbí ṣé judge tó gbé tó máa institute tó lọ́rì tó máa adjudicate tó wà ní case ọ̀dẹ ni kò ní, he will not see the facts. He won't see, she or he or she tó bá gbé fún tó bá assign ẹ̀ sí kò ní wo facts, kò ní request sí nínú ilé, isn't it? So I beg your pardon, ẹ gbà mí o. You are saying because of Spending lèmi ṣe lọ bàbá Mohbad kó má sign. Hey, may God forgive you, your dad. Ọlọ́run á dáríjì ẹ̀. So I've cleared that part. I am not in this skinny to exonerate Spending because he's already exonerated. If you, because as a lawyer I'm talking, was exonerated already. Do you know at the DPP, or just there's court in the magistrate's court now, Yaba, they are prosecuting Spending than the nurse, right? So far, me or anybody láti Justice for Mohbad tó wá cover proceeding yẹn rí, nobody ever came. But I've been following back to back and I've been giving Bayo Billion the updates pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. I've been giving Bayo Billion updates, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ní magistrate's court, right? Right now it's adjourned to October. But let me tell you, right? I told you, àwọn tó máa, these judges tó máa adjudicate over this, they are human beings. In fact, before them, I dẹ̀ ti prepare kí ló pé Spending was not in the house. Right now, we went to Panti. Gbogbo statement gbogbo wọn kọ lọ́jọ́ yẹn nínú to everybody, every one of them went to Ranti to write.
Maybe few days after Mohbad kpai. It is even there. Thank God ló wà níbẹ̀. Àwọn tó wà bẹ́ẹ̀ lọ ní Spending left. So kí ló wá kù torí Ọlọ́run? Eh? The only thing tí mo rí sí mistake tí mo yìí ṣe ni pé ó gbé time fúnra wọn. That is the only thing I saw the mistake this boy made. This guy made. And as a lawyer, I know that even at the court of law, tó bá gbé time fúnra wọn, the court must allow your lawyer under re-examination to straighten it. Kí ló wá dé? And that is why President Senior Advocate Spending say òun blame her for going out there to talk. You shouldn't have said a word. Because these people, so they are not lawyers, they don't understand proceedings. It's only the court that will understand you. Eh? You said 9 p.m., but you didn't mean 9 p.m. You actually left there in the evening. Kí ló dé? I don't understand. So your dad, court of correction. I didn't talk to Baba Mohbad because I don't want Baba Mohbad to sign the document because of Spending. Hell no, because you know what? Spending is already free. He has been exonerated at the inquest. That's why they never mentioned his name, because there's no liability on him. No liability for giving a number. What liability are you going to incur on him under the law? Magistrate tó ti gbé síbẹ̀ tó rí tó tí wọ́n charge ẹ̀ sí. If you look at what they charge for him too, they said anybody that knowingly caused the kidnap. But look at it. Like, are you people for real? I will tell you something. Eh? Àwọn DPP, eh? DPP, Director of Public Prosecution, just not this last time tó lọ o, one of the times tí wọ́n lọ, right? They came to meet ọlọ́ba nurse, ọba nurse sọ nǹkan, eh? Which I will not mention. Wọ́n bá nurse, they approach the DPP, the people from the lawyers to represent DPP, the Director of Public Prosecution. Wọ́n approach nurse. They told her something which I will not mention here, right? And immediately, thank God, Spending had used his initiatives at the ma. Èmi ńkọ́? And they say, well, lọ́jọ́ kan tiẹ̀. I beg those àwọn tó fẹ́ prosecute Spending nìyẹn, wọ́n ti ní kó lọ́jọ́ kan tiẹ̀ because they see he just gave a number and he left. We have already front loaded our defense pé kò sínú ilé ẹ̀ wò lélẹ́yìí. Tẹ́ bá fẹ́ ṣe forensic phone ẹ̀, he is ready to do it to show he's not in the house. So I think I've addressed that to your dad. That one you are saying pé nítorí Spending lèmi sọ pé bàbá Mohbad kó má sign, that is a fallacy. That is ìkọ́ tó bá just for bàjẹ́ dé nìyẹn. Wrong assumption, wrong insinuation, and unfortunately our people will fly with it. Ẹ jọ̀ọ́, bá mi power tap, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́ tó lọ bóyá wọ́n ṣe máa ń sọ. Our people will fly with these things, and me o, I don't fly with lies. I don't fly with wrong narratives. I will face the fact. Now mo ti clear part yẹ pé your dad, I will repeat to you, I didn't go and meet Baba Mohbad torí pé mo fẹ́ exonerate Spending, because Spending has been exonerated already. Because you know why? We have proof pé he is not in the house. He's not in the house. He just gave a number. And we are even requesting pé kó ṣe forensic no phone ẹ̀. They should do forensic of his phone to see. Kọ́ ping the phone ẹ̀ kọ́ wò ó. At that time, tí Mohbad kú, kọ́ wò bóyá his phone is pinging in that house. I beg your pardon. Kí ló dé? Just because this guy gave wrong timing. And like I told, it's allowed in law. There's some people who call them incompetent witness. They can't stand trial. We know that. I beg. Don't let me go to that part. So your dad, you are making a very wrong assumption. Pé mi lọ bá bàbá Mohbad torí pé kí Spending, torí Spending, I beg your pardon. Ìgbà tó ṣe ọ̀dọ̀ rẹ̀ ní magistrate, sorry, ní inquest. Eh? Thomas reflect right now for what you can see now. Pẹ̀lú kan tí DPP ṣe tó approach nurse yẹn, he's exonerated already. Tó ní lọ́jọ́ kan tí I beg your pardon. Ah, but don't get me wrong. I am not saying kan tí DPP ṣe wrong. All right, o. No. Because magistrate, her review is totally wrong because she didn't put some witnesses' testimony into consideration. She didn't check the driver and the nurse. Sorry, driver and the doctor. She didn't even address that part. And I pay to talk that her review or recommendation should be challenged. So don't get me wrong.
Pé bóyá mo ní nǹkan tí bá chase kan, no, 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 but pé nǹkan tó sọ nípa Spending yẹn, it's okay. So that is it. So ìyẹn lọ bá yẹn. So let me now go to the real matter. You see, I'm somebody that pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, mi mọ̀ kó tí ké bóyá mo dẹ̀, maybe I'm gonna learn my lesson pé kí n má lò mi ní àmójú kúrò nǹkan tí bá di pé wàhálà ń ṣẹlẹ̀ àbí kankan ń ṣẹlẹ̀ mi tó tí mo dẹ̀ kó mo wà involved. I don't know how to keep myself to myself pé má dá sí. So when I heard all this thing pé document, when I heard all this pé Young that said I'm signing out of and now I'm going to address the main issue now. I'm going to ọ̀rọ̀ document kò ṣe document o, má sign kò ṣe má sign o. Now I'm going there now. This second issue I want to address. So I'm somebody pé even when I started all this, only keep mama sign only, and exactly when Bukky Jesse came out and did a show for Sanshitu, ṣé you get? From what I can deduce from her, that kini from that view, it's like pé Sanshitu ní kó má sign. I might that me as a lawyer, I know pé no lawyer has the monopoly of a client. We are not allowed to say nítorí o ti jẹ́ client mi, you are not allowed to go and do what? To go and seek the service of another lawyer. It's not allowed. Tí Sanshitu ò bá fẹ́ kí àwọn other lawyers ṣe, he will just give baba his fẹ́ mi ò ṣe. I don't want anybody around me. I don't want to work with any other lawyer. But he has no right to say Baba should not get another lawyer. So when Bukky was saying that, I said, "Ah, can Shanti really say that? Can he really say that? Oh my God, Shitu is wrong, go." Ṣé wọ́n yẹ kí gbọ́dọ̀ mi dákẹ́, kí n keep to myself? Like I said, èmi kan mi bí mo ṣe wá, mo ṣe rí láyé mi, mo hate, mo ò like irọ́, mi like insinuation. Mo dẹ̀ rí pé àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí máa bú, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa bú Sanshitu, oríṣiríṣi ló ń ṣe fún máa yìí. Mo fẹ́ dákẹ́, mo ti dákẹ́ for few days, ara mi ò gbà. Ah, mo tún ṣètò, ara mi ò gbà pé, ah, okay, you know what, I want to get rid of this matter. Kàkà ní pé Sanshitu ṣe nǹkan báyìí tó tọ́, ó wrong, kò yẹ kó ṣe. I know what I did. The senior advocate tó bá Spending ṣiṣẹ́, right, tàgbà fún Spending, right, Bọ́nájọ Bádéjọ, eh? Laolu is my mate, eh? We finish in university together and the law school together. He's a son now. Òun represent Spending. This guy, eh? Lọ́fẹ̀mí ẹ̀ Bádéjọ Bádéjọ, he works there. He started there from his NYSC days, and àwọn tó ní man tó ní man Chambers Bádéjọ, he died. Ṣé you get? So ẹgbẹ́ Sanshitu ni Bádéjọ Bádéjọ gan Google, ẹgbẹ́ Sanshitu ni man yẹn, but he died like few years ago. But before he died, ó ti fi Laolu, my own mate, tó fi ṣe partner ní law firm ẹ̀. So Laolu is the one heading that place now as a partner. So because of Spending issue, èmi àti Laolu máa ń sọ̀rọ̀ nípa defence Spending. So mo rántí pé a wá sọ̀rọ̀ dọ́dọ̀ ọ̀rọ̀ dé pé Sanshitu ló ń represent àwọn baba Mohbad. Ṣé you get? And he mentioned something pé, ah, àwọn àti àwọn himself and his chambers and Shanti chambers, they've had some cases in the past with his boss, his late boss. Bó ṣe sọ, mo kàn ní okay, it's okay. So mo kàn hint ẹ̀ ni. So you know what I did? Few days ago, I met Laolu. I said, "Laolu, please, there's something going on. Mo dẹ̀ fẹ́ confirm, mo fẹ́ clarify from this Sanshitu to know what is going on." And I told him pé báwo ni bá ti máa sọ pé kí bàbá òun bá má gba other lawyers kó láti ṣe some part, some section of this case, pé mo dẹ̀ ń bó máa yí wàrà mi ò dẹ̀ gbà. Can you please oblige me Sanshitu's number? But then, no problem. And he obliged me Sanshitu's number. I text Sanshitu, I introduced myself to him. Mi ìgbà lọ́dọ̀ Báyọ̀ o, mi ìgbà lọ́dọ̀ ìgbà nọ́mbà mi ìgbà. I didn't collect Sanshitu number from Baba o. I didn't collect from Báyọ̀ o. I started from Sanshitu o. You people should be listening o. And I collected Sanshitu's number and I text him. For private reasons, I can't share my chat with him, but I can only say it out. I said good morning or whatever, pé mo ṣáà introduce ara mi pé I'm a lawyer. Mo ṣáà sọ nǹkan fún wọn so that kí n náà pé and ipe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pé mo gbọ́ nǹkan pé there's some allegation against you, pé kìíní pé, and I don't want to clear it because I am feeling uncomfortable. Mo dẹ̀ send message sí bàbá yẹn, sí Mr. sí Sanshitu. He read it and I called him. Wọn gbé wọn ní, but I will not have a word with you. And the man deem me fit after 4 days, what about after some hours or later, I don't know. Osha, he called me back. He called me. I'm like, "Ah, I'm honored, sir." You need to kí you and everything. Well, you number one, torí mo mention TikTok, mo ní mo ti ń follow case Mohbad látọ̀, àmì láàbò máa ń follow case látọ̀dọ̀, máa ń follow case Mohbad from TikTok, so I know what's going on. So ẹ jọ̀ọ́ sir, I want to talk to you about it. Ẹ jọ̀ọ́, bá mi pa tap, ẹ bá mi ta tap, ẹ bá mi pa tó ṣe máa sọ, ẹ bá mi ta wá tap, ẹ bá mi ta wá talk.
So I now said, listen, let me tell you, I'm sorry, I don't read comments. So mi torí tí bá wà mi fẹ́ ka comment section mọ̀ pé tí bá comment section wá ní bóyá mo hide nǹkan. So ẹ jọ̀ọ́, mi ka comment section. Tí bá ń sọ̀rọ̀ báyìí, mo máa ń dijú ni, even in court of law. Gbàmí judge ma ní, "Can you please open your eyes? Are you sleeping?" Mo ní well, if I want to drive home my points, I close my eyes. So right now I'm closing my eyes. I'm not reading comments. I'm not reading comments. So tí bá wà tí bá lọ ka comment, I am going to be distracted. So anybody kò bá comment, mi ò ká o, because my eyes are closed, because you know what, gbogbo nǹkan tí mo fẹ́ sọ, I'm ruminating them so that I can know what say it the way I said it earlier. So mi ò ka comment section, but ẹ jẹ́ àbá mi ta WhatsApp. So ó ṣàṣìṣù pé ó wá ní òkè, ó wá ní pé number one tí mo tẹ̀ tí mẹ́ṣẹ̀ láwùjọ TikTok ẹ̀, òun ò kì í ṣe social media lawyer. He doesn't deal with social media, but ó ní pé because I mentioned I'm a lawyer ni òun ṣe fún mi ní audience. Ṣe yọ yìí? Mo ní, "Ah, thank you, sir. Okay, what's the problem?" And I told him ipe wọ́n ní they want to take some ipe àwọn group. I didn't even mention critical meter, mi mention orúkọ wọn o. Mo ní nǹkan tí mo gbọ́ lórí TikTok ni pé wọ́n fẹ́, they want to sue some, they want to take some legal actions against some people, and they prepare the documents, and you are saying Baba Mohbad should not sign. The man la pé sign. The man said, "You know what, you are just I'm just hearing of one document right now." Àmọ́ ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, maybe last Thursday ni mo sọ yìí o. It should be last Thursday. I don't want to go to balo. I'm using this my phone to I would have checked the day I spoke to Shantitu. He now said, ah, he said, ah, ah, mo ti wà, mo ti fa lose thought. Ẹ jẹ́ bá mi power tap, ẹ bá mi power, ẹ bá mi power, ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. So I said, he now said, ah, he said, I'm just getting to getting mo ṣe more aware of ìkọ́tẹ́ what you are telling me now pé ẹ ẹ wọ́n what just what I said ipe wọ́n fẹ́ sue àwọn èèyàn kankan, wọ́n fẹ́ take legal action against some people, wọ́n ti fill don sign document. Ṣàǹtì tó ní kò máa mo ní kó tó sọ lórí TikTok kan nìyẹn. That's what they are talking. And I say mo láti wádìí ẹ̀ tó ló mọ̀ pé, ah, mi ìfẹ́ sọ pé kíní, mi ìfẹ́ sọ pé kò possible, but I just kept. The man said, "Really?" Àwọn ò gbọ́ rí. Baba Mohbad has not come to meet him with any documents. Baba Mohbad has not called him about any documents. So he is not aware of anything pé wọ́n ti ṣe paperwork kan, wọ́n ti sọ àwọn kan òun ní kí. I never gave Baba Mohbad any advice not to sign any because I'm not even aware. You are the one making me aware now. But then you see, that is why mi ò kí n fẹ́, I don't like to jump into assumption. Mi kì í fẹ́ gbọ́ nǹkan táwọn Yorùbá sọ, mo máa fẹ́ gbọ́ ti tèmi ní. I go to the source to find out. Torí mi I hate, mo hate irọ́ láyé mi. I said, "Thank God." I see. I said, when I heard them talking about this, I said, if you go back, it's unethical for you to impose on your client not to engage the service of another lawyer. It's impossible. You can't do that. It's not professional. You cannot do it. Bọ́gbà tó dẹ̀ ń sọ, ah, ṣe mọ̀ pé iná mo ní kí n béèrè ní sà. And he said, "Thank you for asking." Do you get? Mi ò ṣe o. Àwọn òdì. I said, "Oh, thank God. But you know what I'm going to tell you now? Baba Mohbad will be bringing those documents to you. Please sign it. Sign it, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá wọn sign." Tí Young Daddy ń sọ òṣì ọ̀rọ̀ o, tó ń sọ òṣì ọ̀rọ̀ tí kò mọ̀ nǹkan tó mọ̀, tí ò mọ̀ nǹkan tó ń sọ o. Ẹ́ Báyọ̀ billion ẹ kàn fi gbogbo nǹkan tí mò ń sọ yìí o, tí bá parọ́ kẹ́ já mi o. Tí bá parọ́ kí n já mi o. And I said, ah ah. Ah, mo ní ẹ jọ̀ọ́ sir, tí bá pé you are saying you are not aware of these processes tó ti ṣe yìí, sorry, I'm trying to find my right word. Ẹ jọ̀ọ́, but Baba Mohbad will be bringing it at any time. Please sign the documents. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Then he mentioned critical thinkers. He said, wọ́n dà ìkan náà fẹ́ gba lọ́ọ̀yà kan kìíní kankan, pọ́n dẹ̀ sọ fún ọ pé tó bá ti ready. And I said, "Excuse me, sir." Wọ́n á tún bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé, why don't you want to sue these people in the house? He explained some things to me. He explained so many. Mo ṣe wọ́n ní, okay, no wonder. But you know what? For whatever, that is his work product. I'm not allowed to divulge it here. He gave me reason why he hasn't done that. And to be honest with you, as a lawyer, he's right. In fact, I heard Super Vibe one day, lórí Super Vibe, I heard Aristotle talking about it. Shantitu is right, but it's okay. Ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká máa bá lọ. Immediately, I said, "Really?" I said, "Okay, no problem." But she now said, "I'm not going to stop anybody. Baba Mohbad is not my son. He's just a client.
If they say they want to go and sue, let them go ahead. But I am not going to do it because I know what I'm doing. Ah, mo wá ní pé, you know what, sir? Baba máa kó document. I'm going to go to Baba Mohbad now and tell him to bring the documents to you and sign it. Because let me tell you, sir, there's a third party interest in this issue. How? Baba Mohbad is your client. I know under the law, you are answering to you, Baba Mohbad. You are not answerable to third parties. But guess what? Àwọn ló dáwọ́ fún yín. Please, let me power tap, oh, let me power tap, please. Ṣé mi tí kúrò life ṣá? Ẹ má bínú o. And I said, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, sign. Well, you don't call me, please. So I don't want to call your name, please. Your name is showing. No, please don't call me. Your name is showing on this life. Oh, don't, don't, don't. I don't want to mention your name. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Don't do it again. If I mention, ẹ má pè mí mọ́ later, màá máa sọ̀rọ̀. So, you know what? So I said, the man was explaining himself. Èmi ò ṣe é. Ẹ jọ̀ọ́ o, mo mọ̀ pé under the law, ẹ lọ Google ẹ̀. If it's àti bá ń sọ̀rọ̀ matter, you guys should Google it. If a client engage service of one lawyer, if a client engage service of a lawyer, kò bá jẹ́ bàbá client yẹn ló ń sanwó, the lawyer has no right to divulge anything between himself and third party, except the client yẹn bá give ní consent. And I said, ọ̀gá, ẹ fi law yẹn lẹ́ o, kò kọ́ ìtẹ̀ èmi kọ́ sọ bẹ́ẹ̀, but ẹ jọ̀ọ́ sà, àwọn tó dáwó fún bàbá, àwọn ló fi sọ legal fees yín, and everybody is so worried pé 2 years bàbá mi yóò rí justice. So you know, everybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, whatever step anybody wants to take, please let them take it. And the man said, you know what, bí mo ṣe wà yìí, tí bàbá ọba gan bá wá, I won't even get involved. Mi ò ní dá sí. Màá sọ pé, you know what, you employed me. I will say this, I know the truth. You employed me to for 500 for Mohbad, for your working your son and DNA. You didn't give me the brief of advising you báwọn kan fẹ́ sign. So you know what, I am not going to even talk about it with him. Pé let him go and do whatever he like. And I said that ẹ má ṣe bẹ́ẹ̀ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. And that's why, okay, he said, okay, he's a son of, okay, ojú mi lọ, wọ́n ṣẹgbẹ́ mi, wọ́n tó bí mi lọ́mọ gan, àbí wọ́n tó ẹgbẹ́ mi, ẹ̀gbọ́n mi, wọ́n tó bí mi lọ́gbọ́n, wọ́n tó ẹbí àkọ́bí bí mi bá lọ́wọ́ lọ́fun. And I said, it's okay, that's it. But ẹ jọ̀ọ́ sà, Baba Mohbad will bring the documents to you, please sign. Because àwọn tó ń support Baba Mohbad right now, they are against him. And then he mentioned ṣé o ti Bukky ṣe fáwọn, bó ṣe bà wọ́n lórúkọ jẹ́, bó ṣe sọ nǹkan báyìí pé àwọn náà gbọ́n pa kínní kan. And I never mention Ketuku Thinkers. I never mention Bukky Jesse. He said I mentioned this, and that's why he did an update for Bukky pé òun ò mọ kankan nìkan tí Bukky ń sọ ń pa àwọn yìí o. And he said afterwards he's going to forward me everything, which he did. So I don't understand pé èmi ní kí bàbá Mohbad má sign nítorí spending. Ẹ má gbà mí kẹ́ ẹ. And I told the man, I said, you know what, good. Tí bàbá bá ti gbé document wá, ẹ fine o. Nítorí àwọn èèyàn tó ń clamor fún just for Mohbad, àwọn náà ń fund bàbá, and they want this thing done. Please, I beg you, do it. I ended it there. Then I asked him again. Secondly, I want to ask you about something again about DNA. Right now, they are already yelling pé ẹ wà compromise, ẹ ti wà compromise, ẹ ti wà compromise. I will advise you, do not get involved in the kí ló ń pè náà, in carrying out the get DNA to be done proper. If wọ́n fẹ́ bá wọn wá clinic ni o, wọ́n fẹ́ bá wọn wá facility ni o, don't get involved, because right now we don't know what the result will be. Tó bá lè lọ jẹ́ negative, tó bá lè jẹ́ positive, wọ́n máa ní ẹni lọ́yà tó bá ṣe dáràn, wọ́n á ló ṣe kí ni, wọ́n á ló ṣe kí ni, ó ṣe kí ni, ó ti gbà bọ̀dẹ̀. So I will advise you, sir, torí I know what it is as a lawyer, kéèyàn lọ law school, kó lọ university, kó lọ law school, eh? Kó practice for years, kó di sinmi káwọn èèyàn kan máa wá máa rubbish orúkọ ẹ. Kí ló dé? It's not, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, don't get yourself involved in DNA, please. And he said, ah, okay. But the man laughed and said, you know what? Before you say, they only gave me brief to get them get an order for DNA to be done, which was started by Odumosu and was transferred to me. And they said they wanted a variation for the abroad, for the DNA to be done abroad. And right now, so which I've been able to successfully get for them. Once the CTC is up, Or maybe out, I can't remember what he said. I've hands off. Because wọ́n fẹ́ conduct the DNA bó ṣe máa ṣe yẹn, it's going to be another briefing entirely. But I'm not even interested. I'm not a scientist. Mo ní, "Yeah, good. Thank you, sir." What mo fẹ́ nìyẹn. Ẹ má dá sí. Because if that DNA turns to be positive, wo wo ṣé díẹ̀ náà nǹkan tó ń ṣe fún lórí TikTok yẹn, díẹ̀ ló díẹ̀ ni ìyókù tó máa ṣe fún yín. So please just hands off. Hands off o, ẹ má dá sí. Because like I said, you know what it is to go to law school, university, be a senior advocate. You know what it is to be a senior advocate? Somebody not drag, drag, drag your name for what you don't know because of assumption ti bàjẹ́ fún MJ. Assumption ti bàjẹ́. People assume for nothing. And that's why I think what I'm going to do now, I'm going to talk to Baba Mohbad. Let Baba Mohbad sign now. Kó gbé lọ, kó lọ sign. That was my involvement oh. All this is tí mo sọ yìí, gbogbo yín tí mo mention yìí, tí bá parọ́, ẹ já mi o. And you know what? I've had Baba's number for a long time. Mi pé bàbá yìí rí. Mi ò pè wọ́n rí. I never called him. I had it over a year. I don't call him. I don't. Because I don't want to get myself involved all this only one week in and I don't want it. But I just thought pé I need to pay. It can make me uncomfortable. And I placed a call to Baba Mohbad. I introduced myself and everything. I don't want to go to some things. Yes, I did call him. I said, "Ẹ jọ̀ọ́ sà, mo gbọ́ awuyewuye ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ sà, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ sign document yẹn." Ẹ no, when I first called him, mo kí wọn sà, kíní kankan, mo ní ẹ̀dẹ̀ pẹ̀lẹ́, kíní kankan. The first message said, "Ah, àwọn tó Ọlọ́run má jẹ́ kí àwọn tó nífẹ̀ẹ́ mi, Ọlọ́run má jẹ́ kán kẹ̀yìn sí mi." That was, mo ní láíláí bàbá, kò sẹ́ni tó kẹ̀yìn sí yín, àwà lẹ́yìn yín gbídí, we are behind you solidly, kíní kankan and everything. That was the first thing that man said. And I said, "Bàbá, wọ́n lọ kó document kó wá fún yín, wọ́n ní ẹ̀ sign tó fẹ́ fi sọ àwọn 40 people. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàǹtìtù ní kíní yìí rub off on, because now they are insinuating." I never to Baba Abakun Baba Shitu sọ̀rọ̀. I did not tell Baba Mohbad that to Shitu mi bá wọn sọ. I didn't tell him. Mo dẹ̀ ní ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí mo ṣe ń rí àwa lọ́ọ̀yà ẹ, wọn ò bí wa dáa ká ní kí client kan má client wa kọ́kọ́ má lọ bá client mi. We are not allowed, it's unethical. But bàbá ṣẹ́ṣíṣò lè sọ bẹ́ẹ̀ láyéláyé. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbé lọ fún wọn kí wọ́n sign, because right now ìta ń gbóná, àwọn people are not happy with you. Wọn àwọn òde fẹ́ bú yín tó lọ́n jẹ́ supporters yín. Ṣáńṣítù ni wọ́n fi àbọ̀lé lórí. And inú mi dẹ̀ bàjẹ́ fún man yìí pé nǹkan tó kò dá. And this man told me something which I'm gonna say. He said, Kùrẹ́sì pè mí, ó lóun fẹ́ gba nọ́mbà. Ayékòótọ́, ẹ máa gbọ́ mi o. Ayékòótọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. I heard you, you went on Nabuzara yanni rubbish níbẹ̀ yẹn pé kí ni response tèmi. Èyí ṣe mi sọ response tèmi fún Nabuzara. I told her my response. I did. Mo wà surprise pé kò sọ lọ́jọ́ yẹn. Wọ́n ní káwọn wá gba Gùrẹ́sì dédé pé àwọn ó ní káwọn gba passport. Later Gùrẹ́sì pé wọn pé, "Bàbá, mo kọ́ documents kan bọ̀, àwọn Kristu kan ní kẹ́ sign." Ó ní, "Ah, sign báwo?" And the next thing he said, he call Bayo. Bayo, wọ́n ní báyìí Gùrẹ́sì pé mi sí wọn lọ́kọ́ documents kan látọ̀dọ̀ yín. Ó dẹ̀ ní Báyọ̀ sọ pé yà ah, bàbá ti ṣẹ́ jìnnà o, ẹ máa láti sign ni o. Ẹ máa bàbá ní sign kẹ̀, kí ni mo mọ̀, kí ni kankan. Wọ́n ní káwọn tó mọ̀ Chris Kunta àti yòókù wọ́n ti join call yẹn. Mo ní, "So are you saying pé ó láwọn wà gbé ẹ̀ ṣé wọ́n fẹ́ ẹ̀rù ilé èrè orí ni?" Immediately he said that, mo ní, "Ah, ikọ́ tó dẹ̀ nǹkan tá dẹ̀ ń gbọ́n ta kọ́ lélẹ́yìí o." But bàbá, ẹ fi gbogbo yẹn sílẹ̀, èkó tó ti má lè sọ níta. So bàbá is aware I will talk about it. Ayékòótọ́, do you hear me? Baba is aware I am going to talk about this. Ayékòótọ́, did you hear me? I told Baba, oh ah, ipe èmi ò like wọn máa parọ́ mọ́yàn bá ṣe títù nìyà yìí ń jẹ. Ẹ jọ sà, máa bọ́ta mi ní ṣe ṣó. Mo ní màá bọ́ta, máa sọ fún àwọn èèyàn kọ̀ọ̀kan tí mo mọ̀ pé ah, kò rí báyìí, ìkọ́ táwọn kí tùkà ṣe, ah, ó kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ pé nǹkan tẹ bàbá ní nǹkan tó bá fẹ́, ah, that was the first day. The second day, nítorí bàtà sọ̀rọ̀, wọ́n fẹ́ lọ ṣe nǹkan, wọ́n làwọn lọ church kan. The second day we continued again. The same thing this man said to me initially was the same thing he mentioned, and I knew pé ah, téèyàn fi lè wà consider bí ìdẹ̀gbọ́n kí bàbá ìparọ́ rí, and I believed him. Bẹ́ẹ̀ ni bàbá, mo fi Ọlọ́run bẹ̀ yín, nǹkan tí kùdà bá ṣe ìgbà ní kọ́ bá kọ́ déwájú àwọn ò fẹ́ rí. Mo ní ẹjọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, Bàbá tí ó yìn, ẹjọ́ já mi ti bá parọ́. Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, tí iná ni wọ́n ń ṣe mọ nǹkan fáyẹ̀ lórí ẹjọ́ sá. So ayé kò tọ́, ṣẹ́ ń gbọ́ mi? Mo sọ fún bàbá pé mò ń bọ̀ síbí báyìí wá clear ọ̀rọ̀ yìí. Do you hear me? So èmi ò ń ṣe àjàṣe má ṣe mi ń parọ́ mọ́yàn, èmi ò dẹ̀ kí wá nǹkan tí wọ́n rán mi. Bàbá mọ̀ pé mò ń bọ̀ wá sọ́tà, if you know, okay. Tó ti ṣe ó dìgbà tí bá tọ láìfù ni mo dẹ̀ bẹ́ẹ̀. Bàbá, ẹjọ́ tó lọ lọ́n. Bàbá ní okay, àwọn á ní kí wọ́n forward ẹ̀ sẹ́yìn kan, àwọn á lọ print ẹ̀, àwọn á lọ kó fún Sanchitu. I never mention Sanchitu in my conversation with baba. I wanted him to take it. Mo ní ah, nǹkan tó bá fẹ́ ṣe, but èmi sì mọ̀ pé mo ti convince Sanchitu pé Sanchitu, má sọ pé bàbá kó má sign o, má sọ bẹ́ẹ̀ o, má sọ bẹ́ẹ̀ o, torí ẹ̀ ń wájà àwọn ará tó ń fund bàbá ni o. So I knew that I've tidied up Sanchitu's part. Yẹn tí lòun ò ní problem pẹ̀lú ẹ̀. Now I went to baba. Baba, ẹ jọ̀ọ́, ẹ kó kínní ìbẹ́ sọ pé fẹ́ kó lọ fún Ṣítù. Ṣítù ò lè wà against ẹ, torí kíni? Àwa lọ́ọ̀yà wà ní right àti sọ fún client wa ipe kó má gba lọ́ọ̀yà míì mọ́ wa because it's unethical pátápátá. Ṣàtúnṣe tí ò bá fẹ́ kọ́ bóun ṣiṣẹ́ tàbí máa ní ẹgbàá document yẹn máa gbé lọ ni agbé file fún pé mi represent yín mọ́ ni. That's what Sanchitu will do. Ṣàtúnṣe ò lè láéláyé sọ pé kẹ́ má sign. So ẹ jọ sá, ẹ mo ti mi ẹ lọ gbé Ṣàtúnṣe, ẹ lọ gbé lọ fún wọn, wọn máa sign ẹ, kò sí kíní tó dà kí gbogbo ẹwúyẹwúyẹ yìí kó ṣe kíní kó tán lẹ̀. Ẹ ká move sí another play, another thing. Ẹ jọ, nítorí Ọlọ́run, inú àwọn èèyàn ò dùn. Ẹ jọ, ẹ jọ. And the man said, "Okay, mo ti gbọ́." Do you get? Ó ti tán. Later mo ti gbọ́, mo dẹ̀ ní okay, and that was what ọkọ tí wọ́n bá gbá yẹn sọ. Ayé kò tọ́, ṣẹ́ ń gbọ́ mi o? Ṣẹ́ ń gbọ́ mi o? That's my involvement o, ṣẹ́ gbọ́ o? And that was it, that ended it. So gbà tí wọ́n bá bàbá sọ̀rọ̀ tán, mo pe Báyọ̀, torí inú gbogbo Báyọ̀ nìkan máa bá sọ̀rọ̀. Báyọ̀, thank you for being a good man. Èèyàn dá ẹ, gbogbo yín tẹ́ gbọ́, èèyàn dáadáa ní Báyọ̀ Billion, olóòótọ́ ni, èèyàn dáadáa ní Báyọ̀, ó nínú tó dáa, and that is why I relate with him. Yọ that you are asking me pé mi ò ṣe wá báyé. Why would I come and miss you? Because I see some, mo ti observe you and Báyọ̀, mo rí pé Báyọ̀ wà more what Báyọ̀ ó ṣe kí ni, ó farabalẹ̀ jù ẹ lọ. Your dad, that's why I didn't come and meet you. Besides, do I even have your number? I don't even want to meet you. Báyọ̀ nìkan máa ń bá sọ̀rọ̀ gbogbo nǹkan nípa case máa. Báyọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. I told Báyọ̀, mo ní, "Báyọ̀, you critic creators, you are doing a very good job, but you know what? Ayé ìgbà tí a wà ní inquest tó ń give testimony, whatever whatever, ó ti yàtọ̀. Now we are in a legal battle. Go and employ a lawyer kó máa advice ti yín ní ìkọ̀kọ̀ tẹ́ máa máa ṣe, kẹ́ má gbé gbági, kẹ́ má ṣe mistake." Báyọ̀, if I'm lying, já mi. Ṣé mo bọ́ta wá sọ nífẹ̀ẹ́ nìkankan? Báyọ̀, ẹ lọ gba lawyer, because now, or no, you guys are group of intellectuals, intelligent people, but this is a legal battle. Ẹ má gba lọ́yà tó máa gbéṣẹ́ fún o. No, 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 no. Ẹ gba lọ́yà tó máa jẹ́ advisory adviser tó máa that will advising you, putting you through legal process, because this is a legal process right now, and some lawyers will not tell you the truth. Wọ́n fẹ́ gbowó. And let me tell you, mo dẹ̀ bẹ̀ lọ́wọ́ Sashitu, mo ní àwọn ẹ̀hẹ́, let me go back. And then Sashitu, àwọn tó lọ ti sùn 40 people yẹn wá ń kọ́? He said, "You know, aren't we lawyers? They will test waters now. Won't they test the ground? Ẹ fi wọn lẹ̀." So I said, "Okay, no problem." Mo dẹ̀ sọ fún Báyọ̀, "Báyọ̀, ẹ lọ gba lọ́ọ̀yà. I'm sure all of you, Emereni, one of you should have a lawyer friend, a auntie, an auntie or somebody. I think from 10 years practice above." I never suggested myself torí mi ò fẹ́ kó má dà pé bóyá mo fẹ́ máa gbọ́ nǹkan ni. I told Báyọ̀, ṣe ọ̀rọ̀ yìí sí, ó ti di legal battle. Eléyìí ò kí n ṣe analyzing lórí TikTok mọ́. Get a neutral lawyer who doesn't know me, who doesn't know anything in this case, tí ò ṣe jọ, tí ò wá TikTok rí, tó kò ṣe kí ni. Let him advise you. Don't give it to a lawyer tẹ́ pé ẹ fẹ́ gbéṣẹ́ fún. I told Bayo this. Then another thing, tí bẹ́ẹ̀ bá bọ́ ta tó bá sọ̀rọ̀, máa sọ, "Báyọ̀, ó ti ń sọ̀rọ̀ jù. You are bringing out your strategy too much. Reduce it." Èèyàn kì í jò gbogbo Arsenal yàn síta. Ṣé máa ní nǹkan táwọn side àwọn tèmi máa ń ṣe? Ṣé máa ń gbọ́? À ń gbọ́ bọ̀ lẹ́yìn náà ń ṣe nǹkan wọn, but we will come out and start talking about what we are doing. Wọ́n á ti wá dúró dè wá lẹ́yìn, wọ́n á ti wá dúró síbi tẹ̀ dó sí.
You don't say it. Ah, mo correct Bayo pé no, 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 mama sọ, because I heard him saying we're going to challenge the magistrate Shotobi kìíní kọ̀ọ̀kan. You don't fi let them be guessing. Má sọ àwọn people yìí, because how somebody who goes to the platform tó máa lọ ń gbọ́ wọn dáadáa, ẹnìyẹn dẹ̀ wọ́n sọ pé, "Hey, nǹkan tó ń sọ lélẹ̀ nǹkan gbọ́." They use what we say against us. They use what we say against us. Tó bá ti sọ̀kọ́ báyìí, wọ́n ti lọ dó, wọ́n ti lọ tidy it up. And like I say, mi comment section, ẹ jọ̀ọ́ bá mi power tap mi ka comment section o, ẹ jọ̀ọ́ tó lọ, má bínú, because like I say, my eyes is closed báyìí, mo sọ̀rọ̀ from my medulla oblongata ni. So Hannah Túbàyọ̀ etí máa ń sọ̀rọ̀ ń ta jù, nítorí kí ni àwọn people yìí ń gbọ́? Tó bá dẹ̀ ti gbọ́, wọ́n máa lọ dó dé bẹ́ẹ̀ dábàá àwọn gbogbo kìíní yìí, almost impossible. Even Yomi gan, kàtẹ́níyọ̀mí ń tiẹ̀, irọ́ ló ń pa, ọgbọ́n àti irú owó ló ń ṣe. Òun náà ṣe the same thing. Àwọn Bayo, sorry, Yomi is doing this just to what? Kó lè máa gbowó lọ́wọ́ àwọn supporters, kó lè máa kọ́ mọ̀ pé òun ń ṣiṣẹ́. Nǹkan tí Yomi ń ṣe nìyẹn. So you cannot be likening yourself to Yomi, please. You are not here to impress anybody. You ọjọ́ kan I sent the voice to Bayo, mo bínú sí kọ́ Bayo, kí ló dé náà? Àníyé máa sọ̀rọ̀ síta, ó ti sọ̀rọ̀ jù, kí ló dé? Keep mute, stay behind, be walking behind. Ara kan tí Sanchisi ò fẹ́ wá sí kíní, gbogbo nǹkan lè máa kó síta ẹ ní àṣẹ rí headroom gbogbo kíní yìí. Ẹ yé discuss nǹkan tó fẹ́ ṣe ń ta. You don't anybody explanation, because I had one time tó sọ Báyọ̀ sínú box, sọ báyìí síbẹ̀ oríṣiríṣi question. Ah, mo ní sọ́tán Báyọ̀, mo ti ní avoid this issue, this kind of scenario tó máa jẹ́ sínú box, tó máa jẹ́ kó máa sọ̀rọ̀, tí wọn náà máa pour out gọ́tẹ́ ẹ̀ ṣe. Stop it, stop it. I don't know if guys know pé ẹ̀rín Báyọ̀ ń ta mọ́. I was one that told you keep away, and I told them sorry. Ìgbà tí bàbá sọ pé àwọn ò sign document mọ́ yẹn, tẹ́tí mọ́ lára rí yẹn, it was wrong for your dad to come out and say, "I resign." He shouldn't have said it. Ẹ̀yin ló yẹ kẹ́ máa kùn sínú ara yín. Ẹ wá àwọn èèyàn tó mọ bàbá Mohbad, ẹ lọ bá wọn sọ, kó lọ bá bàbá Mohbad sọ̀rọ̀. Kò ṣe pé ẹ máa bọ́ta wá sọ, because by so doing that, you are throwing this man under the bus. Ṣé mo parọ́ àbẹ̀ sòtòtọ́? That is the fact for me. Your dad, you were wrong. Lẹ́yìn ìjọ ọjọ́ tí bàbá bá yín sọ̀rọ̀, tí bàbá wọn free fifth láti tó lòun sign, you came out ọ̀ bóyá come out, bóyá ẹ̀dẹ̀ ṣe kíní kankan tí bàbá ní iye ọlá yẹn lòun ò ṣe mọ́. You shouldn't do that, your dad. You were wrong, totally wrong, your dad. If your dad, if you are critically thinking, the position you guys are holding, right, it's a sensitive one. Anything you say, these people will fly with it. Irọ́ ni o, tòótọ́ ni o. Just like you started this morning now. Ipe torí Spending lèmi ṣe fẹ́ kí bá, torí Spending lèmi fẹ́ kí bàbá sign. Are you for real? Are you okay? Ah ah. Hey, owó epo àbọ̀ àbá ìrówó rà. Ah, èèyàn náà ẹ jẹ́ ẹ̀yìn ṣé ẹran náà kó lọ kọ́ọ̀tì ni? Ṣé why will I stop you guys for suing Spending? You said Spending is number 10. What is my fucking business with that? Ibi tó lè dé, ẹ̀yin people yìí, mi ò ní process yẹn gbogbo tó lọ sùn yìí o. Mi ò bèrè lọ́wọ́ bàbá báyìí pé gbé fún mi fẹ́ kà. Mi ò bèrè lọ́wọ́ báyìí pé mo fẹ́ kà. I didn't ask for the document. Mo fẹ́ rí nǹkan tó wà nù ẹ̀. I didn't ask because I'm not interested. Kó má dàbẹ̀ pé mo fẹ́ mọ ìjà ọjọ́ lọ, mo fẹ́ máa impute ara mi. That process tó ń sọ mi fojú rí o. I can accept baba to give me, but never, Ọlọ́run ò ní jẹ́. I was only just been trying to what? Mediate between Baba and Sanchitu. Pé Baba, ẹ lọ bá Sanchitu. Àwọn people yìí ń kẹ́yìn sí yín o, kí ni mo ṣe? Your dad, ṣe you've heard? Ìwọ sọ fún mi pé nítorí Spending. Are you for real? Ṣé Spending lóní tó gbogbo àwọn tẹ sùn yẹn? So when the judge wants to sit on that case, I can pass the verdict there, isn't it? He will not, she will, he or she will not take witnesses testimony. Àwọn you kò ní give you, prepare you no give you, kò ní give you testimony, kò ní give you proof pé mi sínú ilé. What are you talking about? What are you talking about, Jog Dad? Nítorí Spending lèmi ṣe sọ pé ẹ bàbá mi kẹ́ ẹ. Ah, are you for real? That's why I say you are not thinking critically. Because mo sọ fún Báyọ̀, kò yẹ kí Jog Dad bọ́ta wá sọ pé I'm not doing again. Ike bàbá ọ̀sán yẹn kò tiẹ̀ yẹ kéjẹ́, kò yẹ kéjẹ́ kó bọ́ ara ọkọ̀ tí mo sọ fún ilé Báyọ̀. I'm sure if you have gotten a lawyer, you've told the lawyer pé báyìí báyìí ṣẹlẹ̀, I'm sure your lawyer will not advise you to come and push it out there.
Instead of that, a máa bẹ bàbá yìí náà ni, torí bàbá yìí ló ní monotony now. Bàbá ò sign ìsìn. Can anybody do anything about it? Nothing anybody can do about it. A máa bẹ bàbá yìí tó máa fi ṣe náà ni. Mo dẹ̀ tí ń bẹ bàbá yẹn. Bàbá yìí dẹ̀ ní òkè. Bàbá ṣe ẹ̀rí kọ́kọ́ kọ́ wá rárá ni. Bàbá tún ló yá kọ́ máa kó bọ̀, òun á lọ kó fún Sanṣítù. Èmi dẹ̀ tí lọ bá Sanṣítù, ẹ̀jọ̀ wọn kó document bọ̀, ẹ sign o, torí orúkọ yín náà gbé sẹ́ni pé ẹ̀yin lẹ jẹ́ kí bí Sanṣítù sign, ẹ̀yin lẹ jẹ́ kí bàbá sign. Kí ló dé? So what's my business in this? I was just trying to mediate on the ground. Kí ló dé? Èmi ń ṣalábọ̀sí o. Àwọn nǹkan tí n bá sọ, I was doing all this background without it. The only person who hint was Bayo. Ask Bayo. I was hinting him every step of the way. When people say Aunty Justice kò kí ń yé mi, ẹ̀ ṣe kẹfẹ́ just I don't understand that word tó bá ń sọ yẹn. I see it as a caricature. Tí yẹn kan bá ti sọ nǹkan tó wà against you people's narrative, Aunty Justice ni. It's a caricature word. Mo máa ń rẹ́rìn sí ni. Àìtó Báyọ̀ kò yẹ kí yóò dá jáde rárá. Ó yẹ ká sọ lẹ́yìn, ó yẹ kẹ́ máa bẹ bàbá, kẹ́ rányàn ní. And that is see what I tell you pé Báyọ̀ ni mo stick to, pé torí pé ayọ̀ ara Báyọ̀ balẹ̀. Báyọ̀ gan sọ pé ìjọba bá bàbá òun ò ṣe mọ́. Mo ní ráwẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Bàbá yìí, wo nǹkan tó ń go through, kò yí sí. Nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀, mo fẹ́ máa bá bàbá yẹn sunkún ni. I felt pain in his heart. And guess what? There's one lady, say Samsonite àbí Sam Kini, whatever, one lady tó lọ sórí supervise. The same thing Baba told me, it's the same thing this lady retreated nígbà tó ń give analysis ẹ̀, and she said something, eh? Baba is depressed, Baba ò lè jẹun, and people started saying, "Ẹ irọ́ ló ń pa." Did you hear? Did you see BJ's update lánàá? Baba is doing poorly. Kò fẹ́ fi health sí ni o. Kí ni yìí fa ìrònú sí bàbá yìí lára? Kí ló dé? Aláà ń support man yìí, ẹ́ aláà ń support man yìí, àdèmà máa castigate ẹ̀, a máa bọ́ta, we start saying all sort of things, and this man is, bí ò bá sọ fún wọn, gbé wá fún wọn. The man yìí sìn mi ò mi láti lọ́jọ́ òní. I even made up my mind sí tèmi ti ṣe tèmi. Mo ti bá Santitu sọ̀rọ̀, mo ti bá bàbá sọ̀rọ̀. Ẹ jọ, bàbá kó lọ sọ̀rọ̀ Santitu, ìjókòó side, let this thing go off. Santitu, stay off TikTok, stay off DNA, má dá sí. Gbé ọ̀dà wọn fún mi, máa gbé ọ̀dà wọn fún wọn. Mo dẹ̀ sí àǹsọ̀ kọ́ lọ wá bó ṣe máa ṣe. Mi fẹ́ wàhálà. That's it, and I exit. Right now, I'm not talking baba anymore. Mi ò ní stress. Ẹ jọ̀ọ́ bá mi pa tap, ẹ jọ̀ọ́ bá mi pa tap, mo máa ń gbàgbé. I'm not talking baba anymore. I'm done. That is me. I'm a minister in the temple of justice. I will always uphold the truth and nothing but the truth. Kí orí mi àtòrí ọmọ mi kó fìyà jẹ mí. Tí bá ṣe nǹkan tí ò dá fẹ́lẹ̀ dá mi, fẹ́lẹ̀ dá ẹlẹ́dàá. Torí mo bá di lẹ́lẹ́dẹ́, ó pé despite is late. Bàbá mo bá lẹ́lẹ́dẹ́, àdàbí if I'm misleading this man. I was mediating behind. Báyọ̀, tí bá parọ́ wá já mi. Tí bá parọ́ wá já mi. I beg your pardon. Èmi ń ṣe torí spending. Ah ah. Ẹ máa gbà mí kẹ́ ẹ. For what? So I've come to explain my own o. So let me now go back to this Fearless 401. Ìwọ alábòsí. Fearless 101. Eh? You know what happened? Okay, let me go back. So have I cleared that part for you guys? What happened? Ababa Obad and Kinokpe. Tell me what I've done wrong there. I've been there to Baba and that is gbé lọ fún Baba. I didn't even suggest Baba kó gbé lọ fún Sanchitu. He suggested himself. Tẹ́ bá fi kọ́ tẹ́ fẹ́ ṣe nìyẹn. Èmi ò sọ fún bàbá kí mo bá Sanchitu sọ̀rọ̀ kó má dàbí bóyá mò ń ṣe yìí. I don't want to be pé, as a lawyer, you don't even do that. You don't tell what you tell to any. No, you don't do it. If you want to mediate, you mediate neutrally. Bàbá dẹ̀ láwọn ti gbọ́. And that ends it. Mo dẹ̀ pé Báyọ̀, Báyọ̀, bàbá ní báyìí báyìí báyìí, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní kò rí bẹ́ẹ̀ pé rà bàbá mọ̀ sí. Mo ní, ah, but the way bàbá ṣe ń sọ fún mi, ah, ó sọ ní first day, ó sọ ní second day, then there's one lady tó kọ́ Samsonite tó wá sọ̀rọ̀ lọ́jọ́ supervise. The same thing ló repeat pé bàbá sọ fún un. Èmi believe bàbá o, I believe him o. Maybe this is what happened, if I may say. You guys hinted him or hint him, sorry, I don't know if hint has a password or not. Ipe ẹ fẹ́ gba lawyer for and everything. Maybe properly, when you prepare the court process, was he aware? Because Baba was telling me pé àwọn meet àwọn lawyers yìí, àwọn ọmọ nọ́mbà wọn, àwọn meet wọn, àwọn àlàsẹ́báyọ̀ bí people did not do well. If Baba didn't meet these lawyers, you people didn't do well at all. Ah, ah, no, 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 no. Mi ìrántí rẹ́kọ̀ọ́ sí Báyọ̀ fún mi because he was at work that day. I could ariwo wà lẹ́yìn and everything.
Because Baba made me know pé wọn ò jẹ́ káwọn mọ̀. Wọn ò ṣe mọ ẹbí lọ́wọ́ wọn. Bàbá bí ẹbí mi bí wọn, ṣé mo mọ lawyers? Ṣé mo mọ lọ́ọ̀yà yẹn? Ṣé mo ní phone number wọn? Ṣé mo rí wọn rí? Àṣẹ Báyọ̀, tẹ́ bá mọ̀ pé you people sue 40 people on behalf of this man. Àwọn lawyers tó bá ń ṣiṣẹ́, bàbá ò fojú kàn wọ́n. Ó yẹ kẹ́ ẹ ṣe WhatsApp call. Ṣèbí last time kan, wọ́n ṣàrí Young Daddy tó gbé meeting kan tẹ́ ń ṣe pẹ̀lú àwọn lawyers yẹn. Why didn't you yẹ kí náà porúkọ at that time? Ẹ máa jẹ́ kí bàbá kó peruse documents, ẹ máa jẹ́ kí bàbá sit pẹ̀lú àwọn lawyers yìí. Bàbá lọ bá wọn ní chambers wọn bó ṣe náà ṣàṣìtù ni. That's how it's done. Àwọn lawyers yẹn gan, ah ah, they didn't do well too. Wọ́n mọ̀ bọ́ ṣe wọ́n ní wọ́n mọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń ṣe náà. Ah, ṣé o ṣe pé ìdẹ lọ́ fún ọ láṣọ pé ẹ má worry, ẹ má worry, ẹ àti client wa sọ̀rọ̀. How can you prepare proceed processes without meeting your client? Because that's what Baba told me. And the same thing the lady told us sọ̀rọ̀ tó Samsonite àbí whatever, the same thing she mentioned. And I told her, you know what, Bayo, Baba ní Bayo ṣe kò rí bẹ́ẹ̀, kò rí. I said, you know what, I believe Baba, I believe him, because èmi ò mọ Samsonite yẹn rí, but she said that she came out ẹni bí lè yẹn ṣe sọ̀rọ̀, she came out being annoyed, because èmi náà mo kàn, èmi náà yẹ kémi náà bínú, but mo láti control ara mi pé mi ìbọ̀lọ̀ bínú báyẹn, kí n bá bínú bọ́ síta. I won't do that. So what are we talking about? So I think I saw to that, and I'm going to reiterate, I never imposed on Baba not to sign documents. In fact, I am pleading with him. I no, what do you mean? That's him. Me, that's him. I pleaded with him, Baba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹni wọ́n fáyín lẹ́rìn olórí àti wọ́n ṣe ọmọdé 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 lẹ pè wá pé àìkéré lágbẹ̀yìn tí iná là ń ṣe, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ask Baba if I'm lying. So Yaye Koto, Baba knows I am coming out, okay? Because I told him I'm going to go out there. Few people I can talk to, I will talk to. Did you hear me that? Kẹgbọ́? Torí mo ń gbọ́ tẹ́ sọ fún mi, Zara, the person, you're acting as if you don't know it's me. You know it's me. You couldn't mention my name. You know, you're scared of me. I don't know why you didn't mention my name, because that person is the main problem in this justice. Mo kàn rẹ́rìn ni. How? How am I the main problem in justice? Eh? Because I'm a lawyer, I'm not reasoning the way you guys are reasoning. Mo ti di anti-justice torí pé mo lọ́mọ yìí spending mo rí evidence ẹ̀pọ̀ ọmọ yóò mọ̀ kọ́kọ́. Timing to give is irrelevant. Tó bá wà ní court gan, if Teni has given those wrong number, wrong timing, the court will not castigate him. Lawyer ló máa under examination straight now. Lawyers in the house, prove me wrong. Aristocrats, prove me wrong if I'm lying. Kí ló dé? No, Young Daddy went ahead and started playing the kí ló ń porúkọ ẹ̀, Spanish, whatever, pẹ̀lú kí ló ń porúkọ kìíní yìí náà, Very Dark Man. And for so to say, ah, oh, ah, ẹ má bínú o. Báwo ṣe ṣe ó ní kí n ṣe puzzle lọ, báwo ṣe máa ṣe puzzle náà? Ah, báwo ṣe máa ṣe puzzle yìí o? Báwo ṣe máa ṣe puzzle ẹ ṣe? Thank you. Mo ti díjú mi rí puzzle ṣá. Mo then again I call Guresi lánàá, mo ní Guresi, àgbàlagbà níyín. Mi mọ bí wọ́n ṣe puzzle, Ọlọ́run ní kí n lajú, mo ti díjú, mo máa ń díjú sọ̀rọ̀ ni. Àní nínú court bá judge ma ní, Miss Kini, can you please, are you sleeping on me? Oh, mo ti ṣe, mo ti fix it together. I beg your pardon. I call Guresi, mo ní Guresi, I'm not Kaparani, I'm not co-hosting. Mo ní Guresi, àgbàlagbà, mo pe Guresi torí mo gbà tí mo gbọ́ gbogbo kìíní yìí, èmi ò ń ṣàṣàyè má ṣe, mi ò ń parọ́ mọ́yàn o. Mo pe Guresi, mo ní Guresi, àgbàlagbà nìyín, tó yẹ pé tòótọ́ lẹ lọ gba pásítọ̀ lọ́wọ́ bàbá ẹ, sọ nǹkan tẹ fẹ́ fi ṣe fún bàbá yẹn, ẹ kárí bàbá yẹn along gbàtẹ́ ẹ̀kọ́ ẹ jẹ́ kí bàbá mọ lọ́ọ̀yà ẹ wrong. Gùrẹ́sì dákẹ́ sórí phone for 30 minutes ní ìgbà rí òtún 30 seconds, 30 seconds máa wo kinní yẹn. Gùrẹ́sì ò sọ. Ah, yes, I spoke, he called. Mo ní ẹ̀yin ló yẹ kẹ́ máa tó lé, ẹ̀yin ló yẹ kẹ́ máa tó lé. Ká ní pé tòótọ́ bàbá yẹn yìí sí pé yóò mọ kankan kò dáa, ẹ̀yin kọ́ ló yẹ. Bàbá sọ pé wọ́n tún wá lóyàn tó mọ̀ mi, Gùrẹ́sì kò lọ gba passport wá lọ́wọ́ mi. Àti bàbá Gùrẹ́sì, nǹkan tẹ́ ṣe yẹn ò dáa o. Mo lè ti advice kúrú jù ẹ lọ gba lọ́ọ̀yà kó mọ advice yín. Let him take you through this legal battle. This is a legal battle now. It is not, ó ti kọjá TikTok, ó ti kọjá ẹ ẹ ẹ kí ló ń porúkọ tó máa ṣe, ó ti kọjá inquest. This is a legal battle now, and in law there are procedures to be followed.
Shachicha has told me a lot of things he has done in this case, which he has not told anybody. Mi mọ̀ bóyá ó sọ fún àwọn security, mi mọ̀ bóyá ó ṣe. And the man did right. Àwọn tó ń perverse justice, àwọn gọ́ọ̀mẹ̀ntì náà, the same thing lọ́jọ́ kan lórí kinní ìwọ̀n jẹ́ kí nǹkan ṣiṣẹ́ máa yí yọ. This man are written to this, written to that, written to this, written to that. Kò wọ́n ò dá lóhùn. Kí lẹ fẹ́ kó ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rù náà, I don't understand. The man explained everything to me. Charlie, Charlie, come on the bed. Charlie, come on the bed. Hop, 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 hop on the bed, hop on the bed. Don't back, oh. It might be it's time to take him out. Charlie, I know it's time to take you out, but I can't go right now. Charlie, Charlie, Charlie. Okay, thank you. Stay here. Mimo, I don't know where my daughter put your treat, and I don't have extra. Just stay right here, okay? Let me. So, like I said, mo dẹ̀ pé Gùrẹ́sì, mo rí comment ń sìn. Mo pé Gùrẹ́sì, mo ní Gùrẹ́sì, tó bá pé tòótọ́, mo ní mo bá bàbá sọ̀rọ̀. Tó bá pé tòótọ́ ni ẹ lọ gba pásítọ̀ bàbá, ẹ sọ nǹkan tẹ fẹ́ fi ṣe, ẹ carry bàbá along, ẹ jẹ́ kí bàbá mọ àwọn lọ́ọ̀yà tí ẹ ṣe ẹ ó kù díẹ̀ káàtó. Gùrẹ́sì ò sọ ah yes or no fún mi for 13 minutes, ó dákẹ́ gọ́gọ́ lọ sórí fóònù ni. So what is it? Àwọn tó bá the intellectuals here, ìkan tí mo what I've done wrong, come point it out. Èmi ọ̀sẹ̀ àṣàjẹ́mà ni mi. I will face you wherever you are. I will face you. I don't care who you are. I don't give a F. Òótọ́ mi mo máa dó sórí. Ṣóyè òótọ́ mi ni mo máa dé lórí. Mo pé Gùrẹ́sì lẹ́yìn pé Gùrẹ́sì báyìí bàbá sọ. Ṣé tòótọ́ ni nǹkan tó bàbá sọ, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin dẹ̀ ẹ̀ dàgbà jù láàrin gbogbo wọn. Ó yẹ kẹ́ put wọn through now. Eh? Gùrẹ́sì ò sọ ah bóyá lọ́nà pa o, bóyá tòótọ́ ni mo lè ra pa fóònù. Ṣé mo ẹgbọ́n tí mo bọ́ta? Later mo ṣe ń gbọ́ pọ́n ní Gùrẹ́sì ń sọ. Let him say what we want to say. Èmi àdá ó ṣe máa ṣàdàbí àdàbí if I don't mean well for justice for Mohbad. Torí èmi ò lè gbọ́ ọkàn máa pa ìwọ̀n ṣe irọ́ máa ń fọ́ mi lórí ni. Lies get at me. Irọ́ ó máa ń fọ́ mi lórí. Èmi ò sí, èmi ò ka kí ló porúkọ ẹ̀, èmi ò ka kí ló porúkọ ẹ̀, kí ló porúkọ ẹ̀, comment. Let me tell you, do you know the most truthful people in this world? Àwọn tó lé inú dáadáa láyé yìí, they are pet owners, because it takes you to be a lovable person to own a pet. Okay, do you get me? It takes a lovable person to own a pet, because owning a pet is like owning the love you're going to show on your pet is like the love you have for your kids. That's why you see in this country we have more of white people. I will not block anybody. Let them come. Fighting Jesus, I can see you. Sure you get irọ́ tó pamọ́ mi, mò ń bọ̀, máa débẹ̀ yẹn. Ṣó yẹ yín? So many things ago, mo kàn dákẹ́, mo kàn dákẹ́, mo kàn dákẹ́ ni. Do you get? So if you like, spend Charlie abroad spending, I don't care. One thing tí mo fún ara mi ni pé spending knows nothing, I is not gonna go down for it. But no, pé lẹ́ẹ̀dá ọmọ yẹn ó ṣàdúrà fún mi. Tọ́rọ ọmọ yẹn ti lọ, ọmọ yẹn ò mọ̀ kọ́kọ́. We have proof for it and it's not going. Kí ló dé? What is the liability? Kí ni liability kéèyàn fún yàn nọ́mbà torí Ọlọ́run? He gave number, he left. Just like was like, oh, for your number, oh, and you save it. I beg your pardon. Is it not possible? But you're that I don't want to be rude to you because when you were doing your show, you didn't disrespect me. So I'm trying not to disrespect you, your dad. But everything you said there, you don't make no sense. Let me tell you, ìgbà tí mo rí Very Dark, when I saw Very Dark Man called Baba whatever, tí mo ní kó ń pẹ̀ wọ̀nyàn fúnra mi, mo ní Spending, we knew you need to go and talk to Very Dark Man o. O láti lọ sọ tiẹ̀ o, o láti lọ sọ tiẹ̀ o, o gbọ́dọ̀ bẹ̀rù o, ikọ̀ tó bá mọ̀ nìkan sọ o, kìíní kọ́kọ́ o, you have to go. Àdàbẹ̀ sí wà. Mo lọ I message Very Dark Man, kò ṣe. Mo lulẹ̀ kọ́ báyìí tó wà life, wọ́n fún mi nọ́mbà, wọ́n fún mi ní kíní, and they gave me Very Dark Man's brother's whatever a number. I went there, I chatted him up. Spending wants to talk to you. I orchestrated when Spending was going to meet Very Dark Man at the court. I was the one that gave you transport money to Kílódé. Go and say it to the world, let them hear you. Eh? Tí o bá lọ, mo ní tí o bá lọ, wọ́n máa lóun hide ìkànnì. Go and talk your own. Me coach him, go down and talk your own. Let the world hear you. Kí ló dé? Ìyẹn náà, ṣé òyìn náà yọ gbàdí tuntun pè tó tún pè ló tún condemn. Ẹ oní báwo ni báwo ló ṣe fún ẹ kí ló ń porúkọ this man, báwo ló ṣe fún ní ẹ ẹ ṣé DJ Bami ní nọ́mbà kò save ẹ? Are you for real? Ṣé gbogbo nọ́mbà tí wọ́n fún ọ ni wọ́n save, your dad? Ìsí gbogbo nọ́mbà tó ń fún ẹ ló ń save?
Like I said, ẹlẹ́dàá Spending, mo mọ̀ pé ó ń ṣàdúrà fún mi. Ọmọ yẹn, ó kú díẹ̀, ó kú díẹ̀ ló kù kó sọ nǹkan tí kò mọ̀. Kò sínú ilé ẹ ló wà nílé. Abeg mi tiẹ̀ you know what, but I thought this thing was over in my life. Mi mọ̀ pé mo ti máa padà wá sọ gbogbo orú nǹkan báyìí. I make sure mo orchestrate bí Spending ṣe dé ọ̀dọ̀ Very Dark Man. Èmi gan wọ́n ti bẹ̀, ṣó ti débẹ̀, ṣó ti débẹ̀, ṣó ti débẹ̀, ṣó ti débẹ̀. Ìgbà tó dọ̀dọ̀ Very Dark Man fún mi, gbé fún Very Dark Man. Very Dark Man, please, I'm not gonna say anything about this case, but this guy is a timid person. Ojú máa ń tì í, kò ń ṣọmọ tó lápọn òyìn ní. Very Dark Man, I can see it in him already. So please, if you ask him some questions tó bá ń ṣe kí náà pé, please, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi let him tí kò bá yé. If you ask him a question, if he doesn't, please, reconstruct it the way that make him understand. And the guy went. To the God be glory. Very bad. I don't worry, don't worry, it's okay, it's okay. Kìíní kankan mi ìsojú yẹn lọ. Ìgbà tó parí tán, ìfẹ́ ìṣe pé àti parí mi ìdá sí. Not until tìgbà tí spend tí Very Dark Man post. What is it? Kí ló dé? Tíyàn bá hide nǹkan, ó máa bọ́ síbẹ̀ yẹn. Wùmí, àdúrà, ṣé wọ́n lọ? Ṣé wọ́n lọ? Ẹni tó bá àwọn tó fẹ́ tó tòótọ́ ló lọ bẹ̀ yẹn náà. Kí ló ti Fọláṣadé ṣe lọ? Because she knew what she said. Ó mọ̀ kó lọ sọ̀kan tó sọ. Tí Spending ò bá lọ bá Very Dark Man, there's nothing Very Dark can do. There's nothing anybody can do. But I said, Spending, you need to go. And your orchestrated is going to Very Dark Man. Kí ló dé? What is it? So for me, gbogbo ayé ò bá máa kọjú síbí tó mọ̀ pé wọn kọjú sí wrong way, I will not face them to follow. I will not, I'm not reading comments. Like I said, díẹ̀ tó bá kọjú mi lójú, màá sọ. So that goes there. Ìyẹn lọ báyẹn. So I reiterate, eh? Èmi ò sọ fún bàbá pé kó má sign. In fact, mò ń bẹ̀bẹ̀ ní pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n sọ kẹ́mi sọ pé kó má sign. Kí ló kàn mí? Nítorí Spending number 10 nínú proceeding nínú court process. Ẹ gbàgbà mí, ṣé wọ́n ń dẹ́rù oko ńlá ba arúgbó ni? Ṣé wọ́n ń dẹ́rù court process ba loan? Please, enough is enough. What is it? Okay, you know what? You know what? You know what I'm going to do now? I'm going to start blocking. I don't accept disrespect. Okay? If you choose to disrespectful right now, I'm going to start blocking you. Charity Gist, ó mà láyà o, ó ní àyà, àyà má kú ẹ o, ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí. Ó mà láyà, Charity Gist o. Ó bá mi orí mi wá comment ọjọ́ tẹ tẹpá lọ́mọ mi tí mo sọ ní comment yìí tí mo wá tó gbé mi sókè orí mi tí mo tell you fit to bring me up, orí tí mo bú ẹ, ó ṣòpò lẹ́kọ̀ọ́. You lack home training. Èmi àti ẹ àdẹ̀lẹ̀ wà ní dùkú àtàwọn gbọ̀nà sábàdà mi ṣe gbẹ́ lọ́nà kan náà. Gbogbo rọ̀bọ̀rẹ̀bẹ̀ tẹ̀ ń ṣe yẹn, if you like, go and get lọ. I don't give a F. I don't look at TikTok. Mo ti kúrò, mo ti sọ tòótọ́ mi. Kí ló ń ṣe yín náà? What is it? In all of this I said, where's my offense? Kí ni mo ṣe in all of this? Kí ló offense mi? And I saw, okay, so ọjọ́ kan wọ́n bú àmì mẹ́rin tó ń ṣe live lọ́wọ́. I can't remember who was on live that day. I saw Olije ló bẹ̀rẹ̀ sí ń bú Sanshitu, ó bẹ̀rẹ̀ sí ń bú Sanshitu. Ọmọ aláìlẹ́kọ̀ọ́ yẹn, ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni ẹ, Fearless tàbí Olije, whatever you call yourself. Ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni ẹ, dalẹ́lu darẹ́lu ni ẹ, màdàrú ni ẹ, àjẹ́ǹdì ìbàjẹ́ ni ẹ, Olije àbí ẹ Fearless. Mi ní time ẹ o, but I'll just give you this tip and move on. Mo kàn fún ẹ ní tip yìí, I will move on. Ṣó ti yẹ mi ń ṣe gbẹ́ lọ́nà kan náà, màá bí ẹ ní ọmọ Olije àbí Fearless. Kí ló pe rẹ? Wà lọ gbé chat tí wọ́n pe fóònù mi. In fact, màá tọ fóònù mi, I will show you the chat. Come on, come on, you can come and read it. So after I spoke to Baba now, tí mo ti bá ṣe, tí mo ti tidy gbogbo bẹ̀yẹn up, tí mo ti bá Báyọ̀ sọ̀rọ̀, mo sọ fún bàbá pé màá lọ clear ẹ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, but mi nítọ́ life. Baba knows I will tell. So ayé kò tó kò get that into your skull, okay? Kó ní mo gbọ́ gbogbo òṣì tó ń sọ lọ́yẹ láyé lọ́dọ̀ Lòmùsára. So torí ẹ̀, mo gbọ́ Olije tó ń bú Sanshitu, ó bẹ̀rẹ̀ sí ń bú. Ah ah, you know what? Let me tell you what happened. Ṣé o káyé ìgbà tí Gudat blog tó ń torment gbogbo wa orí àwọn àsìkàrí mọ́, Tó ń torment, kí ló ń porúkọ ẹ̀, tó ń torment gbogbo àwa social Justice for Mohbad, tó ń torment wa gan. Ẹ́ ọjọ́ tí mo kàn lásán, tí mo lọ gbìjà bàbá lọ́dọ̀ kí ló ń porúkọ máa yìí ná, ẹlẹ́bí ẹbí kí bàbá ò mọ̀ kankan, irọ́ ni. Ìlérí olórí ẹbí ìlérí àbí kí ló ń pọ máa yẹn, máa tó lọ àjọ bí báyìí ipe rọ ni onílé ń pamọ́ bàbá. Bàbá ò sọ pé òun fẹ́ arrest. Good Heart collected that thing. She took it, she posted it and tell me queen without crown. Mo dákẹ́. Mo rí pé ó ń bú everybody, kò sí nǹkan tí ò fi everybody wé láyé yìí. I saw it. Mo dẹ̀ pé Ọlọ́run, Ọlọ́run, orí mi á mú ẹ ní ọjọ́ kan. Ìmí náà ṣe kò ṣe ní nǹkan tó bá wá ṣe fún ẹ, ó máa bloody gan. Gbogbo àwọn tó ti bú yẹn, ìwà àti Kàrímọ́, I will deal with it in due course. Ọlọ́run wá mú wọn lọ́jọ́ kan. Bí mo ṣe get contact Good Heart nìyẹn, ẹni tó jẹ́ wọ́n rán veil látọ̀dọ̀ the music. Immediately I went ahead, I did my research. Mo ní yes, good. Kàrímọ́ wà gbé picture bàbá sórí kínní, wà máa bú bàbá yẹn, wà máa bú bàbá yẹn, wà máa bú bàbá yẹn. Kí ló dé? Wà máa bú bàbá yẹn, kí ló ṣẹlẹ̀? Ẹ́ wọ́n máa bú bàbá yẹn, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo ní òkè, ó dẹ̀ pé blogger ẹ ló ń fẹ́ láyé jẹ. Ìgbà tá a bá gbé blogger ẹ jáde, wà stop ẹ̀. Ṣe get? Ṣóyẹ? Wà block ẹ̀, wà stop ẹ̀. Ṣé you get? So I got her contact. Mo kọ̀ pé ah, nǹkan tí lélẹ́dì bó ṣe ń bú bàbá láti stop kínní yìí. Mo pé ah, tí bá fẹ́ ṣe kínní fún kínní, mi ò mọ èèyàn kankan, mi ì fi mi ì queen mi ọmọ ni mo mọ̀, mo ti kò lọ ti for wrong. I say, you know what, let me, I said, kí ló ń polúkọ ẹ̀? I said, let me call somebody. Mo ní ah, let me call Titi Kush. Èmi fúnra mi wà pé Titi Kush, ẹni tó ń bú wa, tó ń bú wa báyìí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tó ń bú wa báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, aláti títì ogún àwọn èmi náà ti ní nǹkan tá a lè fi bàjá, right? Èmi ò mọ technology lẹ́yìn. I'm not a TikTok, I'm not a social media person. I said, you know what we are going to do? Okay, a máa lọ torí Telegram, torí but I was posting it on my TikTok. TikTok was giving me ẹ̀mẹ̀wá ni wọ́n, ẹ̀mẹ̀wá náà ní kí n yọ, ẹ̀mẹ̀wá náà ní kí n yọ, wọ́n máa bá ní mi, wọ́n máa bá ní mi, wọ́n máa bá ní mi, wọ́n ò jẹ́ kí n rí ṣe. Ah, mo ní, you know what, you know what, let me call somebody that we can do this together. And I called Titi Kush. Ìyẹn dẹ̀ ní okay pé báà la ṣe máa ṣe. Titi Kush opened the platform lórí Telegram. I posted 80% of the thing inside there. Ìgbà dẹ̀dẹ̀rẹ̀ ìgbà yẹn, Titi Kush, Oli J, Sexy Me, ẹ̀ kí ni gbogbo wọn níjọ ṣe papọ̀ ńgbà yẹn. So èmi ká pé tó àwọn ọmọ ṣé mo the young ladies, èmi ò dẹ̀ rí kankan tó ràn gbúnú nǹkan tó ń ṣe. Mo kó wọn pọ̀. Do you get? I count them as the same. All of a sudden, mo kàn ní pọ́ńbẹ̀ sí máa ní issues láàrin gbogbo wọn. I don't know, I don't remember what happened. Mo dẹ̀ ra step back. So ẹ máa gbọ́ ọ. So through Telegram ẹni mo fi mọ Oli J o, ó wà ń bẹ́ẹ̀ o, ó wọ gbogbo ẹ o, tó ń gbanu gbọ̀ngbọ̀n ṣàkóso lọ́sọ̀ tó kútọ̀ lọ́dọ̀ York Dad o, ó mọ̀ o. Who's ta ló? You can imagine, I revealed myself to you. So tí kò wá suggest pé ah, kí n má lọ rí, má sọ fún mi nílò real account mi, torí pé tí n bá lò ó, mi ní ṣé you get, mi ò ní ó máa report mi because máa mọ ẹni tó wà lórí ẹ̀. So let me use an account me. Tell me how many people don't do this? Tó máa lọ lo account. I purposely open that account so that kékeré ni eh gbogbo àwọn tó bú, go and go to that pattern. I've changed that name now to where you go and look at it. Gbogbo àwọn tó bú bàbá pátá ó ní mo dín. But you know what? Jealousy, envy, kò lè jẹ́, kò lè jẹ́ kó yẹ yín. Fearless, ayé ìyá ò ní da bó ṣe wá bíbá sórí tó o bá sórí ikọ́ tí mo máa ṣe fún ẹ. Fearless 101, mò ń bọ̀. Ṣó ti yẹ? Máa bí ẹ lọ́mọ, máa ṣú ẹ dànù. Ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, ìwọ ọmọ ṣọ́ báyìí kan lọ ṣíṣọ̀ fún mi o, mi ò ní wò. Let me tell you, o bá ṣoṣo 10, I will not look at it. Mo dẹ̀ tó dẹ̀ fi Títí Kush tó bá ṣe ṣọ́ máa gbé wá fún mi, mi ò fẹ́ rí Títí Kush, please. Tọ́lí ọmọ aláìlẹ́kọ̀ọ́ tó pẹ̀lú ọlí jàbí Fearless tó bá ṣe ṣó fún mi, please, Títí Kush, just record and post it for me. Don't even post it for me, please. Mi fẹ́ rí. Tí bá sọ tèmi, mo ti kúrò. Ṣó ti yẹ? Ayé ò ní da. Ìwọ ló ní platform. Go and do that, go and do that to your platform. Ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ onírọ̀ yìí, máa dalérú dalérú, dọ̀rọ̀ èèyàn méjì papọ̀, dọ̀rọ̀ èèyàn kúkú papọ̀ mọ́ bọ̀. Ó dẹ̀ pé ò fẹ́ respect rẹ.
Ó dẹ̀ pé mo ti fún ẹ ní time tó isn't it? Olórí burúkú, leave my platform. Ayé ò ní dáa, o tún láyà láyà ẹ nǹkan ẹ lack respect sẹ. Ẹ̀yin ọmọ yìí, ibo lẹ ti wá ná? Ibo ló ti wá ná? Má jẹ́ kó yín pọ̀ tó láwọn yòókù ṣe mí sexy bí ó sọ ó parọ́ mọ́ mi ni. Mo dẹ̀ ti dìtò lóhùn táìmù ló ti wá ná. Fẹ́lẹ́ sọ́nà wọn máa dalérú dalérú, máa jẹ nídìí ìbàjẹ́. Ọgbẹ́ni gangan ẹ ọlọgbẹ́ chat fún your dad. What the hell? Kí ló kàn mí? Do I give a F? Do I fear you? Did I reveal myself to you pé this is queen? I told you this is queen under this. Ayé ò ní da. Who is scared of you? Ayé ò ní da. Ta ló bẹ̀rù ẹ, ìwọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí? Má jẹ́ fi nǹkan sí mo mọ̀, má jẹ́ kí n fi bú ẹ o. Mo respect tí kò sí ni o. Ó ní nǹkan tí mo lè fẹ́ tí wà lọ jókòó, tí wà lọ ronú o, but èmi ò kí n fi personal life èèyàn búyàn. If not, ó ní nǹkan tí màá sọ sí ẹ tí kò wà lọ jókòó, wà lọ ronú ni. That fearless one àní má dàrú ni. She's a spoiler, she's a spoiler. Ìgbà tá à ń post nínú Telegram, she was enjoying it o. Ó rẹ́ni sí o. She was comment, so olóṣì. Ìgbà tó wọn àti Túkù ṣì wá jà ń sìn, ó wá ṣe ìgbà ló ṣe mọ̀ pé kó wá ọ̀vẹ́ pé tí kúkú ṣe mọ́ queen. You are mad. Ayé ò ní dáa. Ó bá ṣe tension sún mi sẹ́, mi ò ní wú ẹ̀. Mo dẹ̀ fi Túkù ṣọ́ tó lọ́rùn tí Túkù, please take note. Tí ọmọ aláìlẹ́kọ̀ọ́ yẹn tó ń jọ líjẹ́ tó jẹ́ fẹ́lẹ̀ tó bá ṣe ṣòpò fọlọ́ǹbẹ, má gbé wá, mi ò fẹ́ wò ó. Bí mi ṣe máa ṣe kọ́ tèmi nìyẹn. Má gbé wá o, mi ò fẹ́ wò ó. So ẹ jẹ́ kí n continue kíbi tó bá ọ̀rọ̀ jílẹ̀ ṣe ṣẹlẹ̀. So mo ní pé wọn àtọ́ níjẹ́ àti títí kùsọ́ níjọ máa ń ṣe. Èmi lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Lè ti promise máa pé máa lọ síta ń bẹ̀ yẹn. Bí wíwọ́ bó ṣe ń bú Ṣáńṣítù, ó is getting at that man, ó ń dùn wọ́n. And that's why the man came and did the show to express his mind. Kí ló dé? Ṣé justice ni justice náà dẹ̀ ní kó máa castigate ẹni tí ó ṣẹ̀yìn? So the next thing, ah, mo dẹ̀ sọ fún bàbá, àwọn tó ń bú bàbá, ẹ máa lọ clear ẹ. Bó ṣe ń gbọ́dúkọ bàbá yẹn jẹ́ ṣètò yẹn jẹ́ kó dùn mọ́ mi nínú. I'm not happy with it. Mo mọ̀, I know what it is kí lọ law school, kó lọ university, kó gba degree, kó kéèyàn kan àwọn tí ò méje sọ̀rọ̀. I don't want to insult anybody here. Kó máa bẹ̀ sí máa drag wọn. Ẹ́ àwọn tó bí, àwọn bàbá yẹn tó bí lọ́mọ, kó dẹ̀ máa bú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kódà so nǹkan tó ṣẹlẹ̀, so mo lọ sórí platform ìrántí ẹni tó ṣiṣẹ́, tó ń ṣe case, tó ń ṣe show lọ́jọ́ yẹn. Àìsàn Fearless ọ̀nà tó ń bú bàbá, tó ń bú bàbá, tó ń bú Ṣàṣìtù gan. Mo dẹ̀ pé ah, ó lè ẹ̀ Fearless ọ̀nà wọ̀ lọ́lẹ́ jẹ́ èèyàn títí kù sí ni o. Let me chat with her. Ó tán o. Inú gbogbo everybody, àwọn tó ń bú Ṣàṣìtù lọ́jọ́ pọ̀ o, but I singled out Olùjẹ́. Ìwà aláìníró ni mo kà kó èèyàn ni mo mọ̀ pé ẹranko ní ẹ́, Olùjẹ́. I thought you were a human being. I didn't know you were a non-entity. Inú gbogbo tó ń bú bàbá ń bẹ̀ yẹn, mo gbogbo wọn pátákó ní à Olùjẹ́ Fearless wọn, mo mọ̀ ọ̀rẹ́ títí kò sí ni. Jẹ́ kí n explain nǹkan tó ṣẹlẹ̀ pé bàbá ò mọ̀ báyìí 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 báyìí. Ó tán o. This dumb ass, ó lọ sí life, ó lọ sọ pé ẹ ipe ẹ ó lọ gbé chat fún your dad. To hell with both of you. Fuck you both. I don't give a F about you. In fact, màá ṣí kinní mi sí ìkàwé chat yẹn. Ṣé fóònù ti kú ni? Are you for real? Orí ẹ̀ bàjẹ́ ni, mo jẹ́ gbẹ́ ẹ ni. Are you mad? Ó lè jẹ́ àbíwọ́n ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí. Ìgbà tó ń ṣe bẹ́ẹ̀, kí ló ń fi kọ́ àwọn ọmọ ẹ? Ọbọ̀ta lẹ́lẹ́sọ̀tọ̀ ọbọ̀ta lè jẹ́ dad ẹ kíní kankan. You can imagine, you can see Olùjẹ́, you can ọ̀fọ̀ Olùjẹ́, you can see how dumb you are. Mo wá sí platform ẹ, mo reveal pé this is queen torí Ọlọ́run. Am I covering? Am I mi ti unveil lára mi fún ẹ? Because I know you know me from Telegram and I unveiled myself pé this is queen. Ayé orí ẹ ò dáa. I unveiled myself to you pé this is queen because mo kà mi mọ̀ pé ẹranko ní ẹ, mo kà méèyàn ni. The next thing I started hearing, She went to people's platform, people's DM to be talking. I beg your pardon. Tẹ́ ẹ bá gbé proof gbogbo platform tí mo lọ, gbogbo DM tí mo lọ bá kìtìkọ̀ àti ayé yóò ní dáa. Èmi tí mi torí tí mi bá ṣe kí ni, tí mi bá ṣe kí ni, ẹnì bẹ̀ sí sọ. The next jẹ́ kí international náà bọ́ta, ìyẹn náà sọ̀rọ̀. Jẹ́ kí international láàrin mi àti ẹ, jẹ́ kí n fìyẹn lẹ̀. Ìyẹn náà bẹ̀ sí sọ, she go to people of èmi. I'm talking right now, we are 91 people here. Mo ìmọ̀ tó wà ní kíní. Anybody that I came to meet in DM pé mo wá bá kìtìkìtì jà, let that person bring it out or keep shout forever. Mo ka ìfọdí jẹ́ èèyàn ni mo kà ẹ́ sí, fẹ́rẹ́ fún èèyàn ni mo kà ẹ́ sí. Mi mọ̀ pa lábòsí ni ẹ́, mi mọ̀ pa lábòsí ni ẹ́. Gbogbo tó ń all of those insults that you took that day, I singled you out because I thought, oh, you are affiliated to Titi Kush, and I know Titi Kush to be a reasonable human being. Mo lè ṣàlàyé fẹ́ pé mo tún fẹ́ nọ́mbà mi nítorí Ọlọ́run, ẹ mà gbà mí kẹ́ ẹ. Ṣé mo hide nìyẹn ni? So that can douse kìíní yìí, so that we can douse this tension, because I know pé a lọ sọ fáwọn yòókù ẹ̀. I didn't know she's a dumb ass person. Nǹkan tó bá ti sọ fún wọn náà máa fly with. Tó bá yìí kẹ́ ṣe ṣọ́ fún mi o, Títí Kush, please, mo fọlọ́ ń bẹ̀. Torí bá ti parí tọ́sí for the next, no, kò ṣe tìjà, kò ṣe ti bẹ̀rù, but I don't have time for non-entities. Tí bá ti parí show ìtọ́sí, mo ti go off TikTok for one week. Mi ìwò ní mi níwò ẹ bá ṣe ṣe ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó bá bí da nínú yín, kó gbé picture mi síta, màá sọ pé lọ́ọ̀yà mi New York. Ṣé let me warn you, ẹ bá bù mí jọ̀tún la mẹ́ta, I will not say a word, mi sọ̀kan. Ṣùgbọ́n tó bá bí da nínú yín, tó bá lọ wá picture kan jáde tó gbé síta, wọ́ ṣé ní gbogbo owó tó ṣiṣẹ́ fún lamẹ́ríkà wàá fi san. I will prove to you that I'm a lawyer in New York. Ayé òní, you know what, ẹ jẹ́ ká débẹ̀. Olùjẹ́ tó bá bí ẹ dá ẹ lọ ṣe ṣọ́ fún mi, mi ò mind. Say whatever you say. Ọmọ aláìlọ́kọ ni ẹ tẹ́lẹ̀. Mo ṣọ́pọ̀ ń búyẹ ẹ nílé, mo ṣọ́pọ̀ ń búyẹ ẹ nílé. Olùjẹ́, I'm sure you are insulting your mother at home. I'm sure Olùjẹ́ Fearless, mo ṣọ́pọ̀ òun búyà ẹ ló ṣe lè lẹ́nu máa lọ bú àwọn kí náà pè lọ máa lọ bú àwọn tó jù yín lọ. Títí Kush ẹ bóyá ìgbà tí àwọn Títí Kush máa jà lórí ọ̀rọ̀ Spending nínú kí náà pè tá a máa parí ẹ̀, ọmọ yóò bú mi rí. Ìgbà míì nǹkan mo máa bú, mo máa jẹ́ kó ọmọ yẹn bínú, kó bú mi rí. Kí ló dé? Èmi, I select who I deal, who I mingle with. Ẹni tó bá bí da nínú TikTok, gbé pàṣẹ mi síta, wọ́ wàá mọ̀ pé it's against the law. Eh? Even in Nigeria, make law now, kò gbé pásítọ̀ yìí síta kó máa sọ̀rọ̀. Wàá sọ fún mi, mi ò ṣe rí, mi gbé picture yàn síta rí. Ṣùgbọ́n jíjẹ́ tó bá bí ẹ dá, I challenge you, gbé picture mi síta. Mo gbọ́, I know àwọn èèyàn kọ̀ọ̀kan ni o, ṣó ti yẹ? Tó bá bí ẹ dá, bring that picture out, bring my picture out. Wàá mọ̀ pé wo Amẹ́ríkà tó wá, wo oní mi jáde pé mi mẹ́ni tí mo fẹjọ́ ẹ̀sùn ní family ẹ̀ sórí tí nǹkan tí mo wá ṣe fún ẹ. Wo bó o ṣiṣẹ́, bó o ṣiṣẹ́, mi fẹ́ mọ̀. You will pay me compensation for bringing out my picture. If I did not do that, tó bá yẹ kó bí mi lọ tó bá, I don't care. But jẹ́ n tètè wọ́n ẹ, èmi má tètè wọ́n èèyàn o, mi ò ń jẹ́jẹ́ bí o. Tó bá bí ẹ dọ́lí jẹ́ fẹ́lẹ̀, tó bá bí ìyá ẹ̀ dá, gbé picture mi síta, kó bú mi, kó gbé síta. Àyíkọ́ sọlí gbogbo owó tó ṣiṣẹ́ fún, bóyá o ṣe, bóyá o ṣiṣẹ́, like I said, mi fẹ́ fi nǹkan tó mọ̀ mọ̀ personally, mi fẹ́ fi bú ẹ. Tó bá bí ẹ dá, ìwọ gbé picture mi síta, gbé síta. Wọ́ sórí kí ló polúkọ ẹ̀, strategies tó bá wọ́n sórí strategies, I am waiting for you, try it. Wọ́ sórí ibi tó wọ́, má worry. Tó bá bí ẹ dá, strategies, do it. Wọ́ má worry. Let me tell you, I'm going to tell you one more time. TikTok is not court of law. I'm going to advise and I'm going to put, I'm putting my record around me. I'm giving you a warning, Spicy Gist. Do not bring out my photo. If you try it, this is America, I will track you down. It takes me nothing. Ètí mo lè track èèyàn kan down tí mo ní lọ́wọ́ tí mo dákẹ́ ni. I will track you down. I will máa wá sí ìlú ẹ̀, máa wá sùn ẹ̀ síbẹ̀. I swear to God. Láyé ẹ̀ òní sọ òní ṣerú ẹ̀ mọ́. Tó bá bí ẹ̀dá strategies, I challenge you, strategies. Bring out my picture. Tí wọ́ ò ní ṣerú ẹ̀ mọ́. Wàá mọ̀ pé ọlẹ títí kù, ṣùgbọ́n fẹ́ ní permission anywhere tó bá ti àwọn mẹ́ta tó kú nìyẹn, títí strategies àti olùjẹ́, anybody wọn tó bá picture mi síta, bá mi gbé, bá mi gbé, bá mi screenshot.
Wo, wàá mọ̀ pé kékeré abẹ́rẹ́ kò ṣe gbé mi ìfàdí ẹ̀. Mò ń dúró díẹ̀ ṣọ́ni kí ṣọ́kí ló ń pè é. Mi ò ní block ẹ. Let me not block you. No, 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 mi ní block ẹ. Spicy Gist, Spicy Gist, I'm waiting for you. Bring out my picture and put it on the screen. I will tell you there's something called invasion of privacy. Wo gbogbo wọn, wo wọ́n máa ṣiṣẹ́ ọmọ bó ṣe ṣe wọ́n nílùú ibi tí ìlú ìdádé judgement tó bá gbé fún yàn, right? Ẹ wọ́n máa sán lọ ní, wọ́n máa sán díẹ̀díẹ̀ ní, wàá mọ̀ rí kó rẹ̀ sí wàhálà ṣú àyè pẹ̀lú mi. Gbogbo òṣìṣẹ́ ìṣe ní TikTok yẹn tó bá bí ẹ dasẹ́. Spicy Gist, bring out my picture. Sórí tí mi bá gbá judgement lẹ́gẹ̀ against invasion of privacy, you invaded my privacy. Sọ̀rọ̀ sí mi, ọ̀rọ̀ ni mo sọ sí ẹ. Ṣó ti yẹ? Tó bá bí ẹ dá, Spicy Gist, gbé síta. Ṣó ti yẹ? Amẹ́ríkà làlejò wa, ó easy dáadáa. Ṣó ti yẹ? Wò ó, wàá rí mi ní state ẹ, wàá máa wá fira mi hàn fún ẹ one on one. I'm waiting for you to bring it. Mi ní block ẹ. Gbé síta tó bá bí ẹ dá, wàá mọ̀ pé ẹ mi lọ law school lásán. Màá mọ̀ pé mi ah, try it, try it. Mo ló díẹ̀ kó gbé síta. Ẹ máa mọ̀ pé gbogbo oṣù tẹ́ ẹ̀ bá bọ̀ tó ń ṣe ní TikTok yẹn, ẹ bá mi try it, try it with me. Màá sọ fún ẹ pé gbogbo law ìlú ìyọwọ́ mi ló wà. Ṣó ti yẹ? All the law in this country is in my hands. Ṣó ti yẹ? I don't even step an inch. Ordinary you just got a lawyer in your state or higher whatever you are. Kí n kọ́ gbá whatever you are, kí n gbá. Má worry, jẹ́ ká débẹ̀. Tó bá bí ẹ dá, gbé picture mi síta. I want to make good money over you. It's called, let me tell you, everybody, please stop putting people's pictures out there. It is called invasion of privacy. And I'm going to tell the judge, you know what? You caused me emotional distress. Go and Google it. Intentional infliction of emotional distress. That's what I will go for. IIREED. Go and Google it. In each state is there. I will claim intentional infliction of emotional distress will cause me by putting my picture. That is it. I will tell you, come right now. I saw mo ń go through kan lọ́wọ́lọ́wọ́ báyìí. O de abrogate o abrogate condition mi by doing that, and I saw it. Mo dákú straight ni. Try pẹ̀lú mi. Wo ṣe ní náà wọ̀ tó bá wá gbé mi lé, wàá sanwó ẹ̀. Try ẹ̀. Tó bá try it, mi ìtẹ́sí náà o. Wo mo make sure pé owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ máa fi jẹ wo. I don't even need your money. Ṣùgbọ́n kí n lóko máa gbọ́ yẹn lọ́wọ́, máa send ẹ̀ sí Nàìjíríà kó fi tọ́jú àwọn aláìní. Ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ẹlẹ́kọ̀ọ́ ni. Anybody tẹ́ bá rí, ẹ máa bú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Olóṣù. Ah, kí ló ṣe náà? Kí ló ní kí n ṣe náà jàre? Olóṣì gbogbo. Ah, tó bá bí ẹ dá sẹ́. Yẹ ó bú mi, mo bú ẹni. Ṣó ti yẹ? Ṣùgbọ́n wọ́n láyà láyà, ó post picture mi. Ṣùgbọ́n máa gbé picture kiri. Má worry, má worry, gbé síta. Mo ń dúró díẹ̀. Mo ti wọ́n lẹ́tọ́ o. Mo dẹ̀ I've recorded myself. I've recorded myself warning you not to do it. To the judge máa bí mi, did you mitigate the situation? Kó má dà kí bóyá mo ń provoke ẹ. Yeah, I did it because I warned her not to and she did. Mo ti sọ yẹn lọ. Mo bá lọ bọ Olíjẹ́. Mo mọ̀ pé táwọn tó ń bú Sanshitu yìí, ok, Olíjẹ́ close mọ́ Títí Kush, jẹ́ kí n bá sọ̀rọ̀, a lè lọ bá àwọn yòókù ẹ̀ sọ̀rọ̀. And I sent a chat. Mo dẹ̀ send chat sí. I revealed myself. I gave her my number. Number mo tún fún o. Ṣé mo hide nìyẹn ni? Are you for real? Ó wá gbé chat yẹn, ó lọ gbé fún kí náà korúkọ ẹ̀. Critical thinkers, are they gods? Ṣọlọ́run ni wọ́n ní tí wọ́n lè ṣiṣẹ́? Are they gods? Ṣọlọ́run ni wọ́n tí wọ́n lè ṣiṣẹ́? As long as bí wọ́n ṣe ń já it forces yìí, lèmi náà fight for justice. Ó kàn yàtọ̀ ni. Tó bá ti sọ nǹkan tí ó ti yàtọ̀ báyìí sìn ẹ́ kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lú Papariano? What's my business with Papariano? Aláwọn sórí ẹ̀yin tó wà lábúrò ìlú other country ṣe wọ́n America, ẹni tó bá bí da kó try la in Europe country. Wo gbé picture mi síta, gbé síta. Papariano, you can do it o. O mọ̀ pé you be in the hiding. Mi ò, I don't want to disrespect you because somebody is telling me now but you say you will do it. I don't know. It's okay, but let me tell you, wọ́n tó wà lamẹ́ríkà, Europe, gbé síta. Wo, màá mọ̀ fẹ́ wá sọ pé mo mọ lọ. Try it. Mo ti warn, I've warned you enough. Try it with me.
Ṣé yìnbá claim IIED pè mí ní bastard tó ti yẹ, torí ó lọ tán life kò bú mi, àbúra wa ní, ṣùgbọ́n wa láyà ó gbé picture mi síbẹ̀. Ah, don't worry, màá sọ fún ẹ pé nǹkan tí mò ń go through lọ́wọ́ ó aggravate. Try it with me. Let me finish, let me pa níbẹ̀ yẹn. And ẹgbọ́n èèyàn ni mo pa lè jẹ́ o, mi ìmọ̀ pa lábọ̀sí, mi ìmọ̀ pa lábọ̀sí ni. Ṣebí mo bá Báyọ̀ sọ̀rọ̀? Why didn't Báyọ̀ come and ṣebí I show Báyọ̀ some things? Why didn't Báyọ̀ go and give it to your dad? Ìwọ náà ni, but I don't care, kò kàn mí. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Tó bá bí ẹ dá sá Europe, eh? America, gbé picture mi síta. Wo, màá sọ fún ẹ pé in this country tá a wá yìí, eh? Àwa bíbá, we must obey their rules. Not the way we not the way we behave Nigeria. Here, there are rules guiding every human so that you don't hurt your fellow human being. Spicy, tó bá bí ẹ̀dá olùjẹ́, tó bá gbé ẹ̀dá, gbé picture mi síta, mo ń dúró dè yín, because I know Spicy Gist, you are quick to doing that. Gbé síta sórí wo, má worry, mo ti mo kọ ìfẹ́ ní hint díẹ̀. Paparino, I'm sorry, Paparino, I am not co-hosting, please. Sorry, I don't mean to disrespect you, please. I'm not co-hosting because these people will come, they will cook up, they will keep up narrations and come and spread it out. And these are our people. Wọ́n dẹ̀ mọ̀ kọ́ àwọn tó wà ní TikTok yìí, wọn ò gbọ́ pé àwọn ò gbọ́ pé they will fly pẹ̀lú ẹ̀ ní, they will fly carrying it around. Kí ni mo ṣe? What have I done wrong? Mo lọ bá bàbá, bàbá ẹ jọ̀ọ́, ẹ gbé lọ fún Ṣítù tẹ́lẹ̀, ẹ fẹ́ gbé fún ẹ jẹ́ ẹ lọ sign Ṣítù má di má object o, sign o. Have I done wrong? Have I done wrong? The only thing I try say pé báyọ̀ nǹkan tẹ ṣe tẹ́ kí tòótọ́, ẹ sọ fún bàbá yìí kí tó gba pastor, ẹ sọ kọ̀ọ̀kan, ẹ wrong o. Ẹ yìí kí bàbá mọ àwọn lawyers, ẹ wrong o. Ó tán. And I was very mad. And that was why that woman tó jẹ́ Samsonite, that was why she came out angry on that day lórí supervised kí ló ń pè, on supervised platform. He came out angry on supervised platform. She came out angry because the same thing bàbá sọ fún ló sọ fún wọn. The man is sick now. Sick. Kí ló dé? Because these things are getting at him pé kí ni mo ṣe, ọmọ kú lọ́wọ́ mi. Ah, tí ní justice, àwọn èèyàn kan tún ń bú ẹni tí kò dá now. Let us be sentiment. Let us have sentiment for once. Ẹ jẹ́ ká wà sentiment. Let us be, ẹ jẹ́ ká wà, let's be sensitive for other people's needs. At this just time, this is not the time to castigate anybody beside with Baba. Let's call a spade a spade. I beg. And tó bá bí dasẹ́, gbé picture mi síta. Ọlẹ́jẹ́ ẹ̀yin méjèèjì ẹni mo sọ. Two of you, gbé síta. Ẹ lè ṣe 100 days life fún mi. I don't care, mi ní wò ó. Ṣùgbọ́n kí n kàn rí glimpse the picture mi lásán. Oh my God. Wàá sọ bí tí mo ti gbé tẹ̀ síta. You caused me IIED. Ẹ lọ Google ẹ̀, intentional infliction of emotional distress. Go and Google the meaning. That's my suit against you. Lọ try ẹ̀. Màdé sọ fún judge, mo ti record, àwọn record so that tabale court, I will show you to court. Wàá rí gbogbo owó tó san. Mo mẹ́sọ̀ pé náà àwọn olówó gbé mi wálé 1,000 làwa san. Try it. Mo ń bọ̀. Try it. Ṣùgbọ́n ṣòdì pé mi ò kí ń kọjá èmi nínú J4M torí mo mọ̀ pé the law can hold me. Torí ẹ̀ mi ò kí ń ṣe kí náà porúkọ ẹ̀. Ṣó ti yẹ? Tó ti yẹ? Mo ń bọ̀. Now I have to block you. Ṣùgbọ́n tó bá bí ẹ, mo ti sọ fún ẹ now torí ẹ strategist, mo ti block ẹ ń sìn. Ṣùgbọ́n tó bá bí ẹ dá, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kó dúró now. O ti fẹ́ máa bú ìyá ẹ sáàsì, o ti fẹ́ máa bú ìyá ẹ nísìnyí àbí? Mo ti ṣetán pẹ̀lú ẹ, I'm done. Ṣùgbọ́n tó bá bí ẹ dá, mo challenge strategist, bó ṣe máa ń gbé picture jáde yẹn, gbé picture mi síta. Tó bá bí ẹ dá, wàá sọ ambulance mi, màá dákú gbọ́rọ̀gọ́dọ̀ náà because you caused me to right now. I'm going through an emotion in my life and I saw my picture on it. Kí ni mo ṣe? Ubẹ̀ sí bomi. Try it. Mo ti parí pẹ̀lú yẹn. Ṣó ti gbọ́? Ṣó ti yẹ? Ó tọ́ ọlíjẹ́ dẹ̀ gbé lọ bá kí ló porúkọ ẹ̀, ó lọ gbé lọ bá your dad yẹ́dà yẹn náà gbé síta. Ẹ bẹ̀rẹ̀ sí sọ, ó bẹ̀rẹ̀ sí, he started insinuating what is not nítorí Spending. Ẹ má gbà mí o, nítorí Spending ni lèmi ò ṣe fẹ́ kí wọn kí suit yẹ kí bàbá sign. Ẹ má gbà mí kẹ́ ẹ. Ẹ má bí kó mo rí Peter rẹ, mo yà mí lẹ́nu ni owó epo àbá òrówó rà á. Ṣé Spending ló ní? Ṣé gbogbo ọtọ́ tí gbogbo 40 bùtọ́ star tó máa charge yẹn, gbogbo ọ̀dà náà entitled legal representation, lọ́yà àwọn akáwọ́ gbé àbí wọ́n máa jẹ́ ká máa castigate àwọn, wọn ò ní sọ proof wọn pa ọmọ ọmọ tó bá Spending. I wasn't in the house, I only gave number. Kí ló fẹ́ǹsì mi? Gbogbo bó ṣe pé nurse, tó ṣe pé doctor, bó ṣe pé drive, bó ṣe pé nurse ní ìsín bẹ́ẹ̀.
Gbogbo bó ṣe treat Mohbad, mi ò sí ń bẹ̀. I beg your pardon, kí ló dé? Tí thank God pass Spending orí yọ ẹ o. Spending, mo mọ̀ mọ́ spend life yìí sí ẹni máa dúpẹ́ lórí orí ìyá ẹ̀. Spending, pé conversation between you, the nurse and DJ Bami, Ọlọ́run dúpẹ́ lórí ẹ̀ pé kan tó gba fóònù yín, ó sáré screenshot tiẹ̀ kọ́ máa lọ káwọn ọlọ́pàá burúkú yẹn kó tó lọ delete ẹ̀ lọ́mọ kìíní ẹ̀. Mo dúpẹ́ pé o tètè ṣe kíni, o tètè save ẹ̀, o jù o sáré jù sún ní email ẹ̀. Ọlọ́run jẹ́ bó ṣe ní bí mi ṣe spending God, spending God. Mo ní fact, o smart, o smart up in this, pé evidence tó ní pò sínú ilé, o sáré yọ kúrò ní fóònù ẹ̀, o gbé síbẹ̀, o sáré send ẹ̀ sí email ẹ̀, kó má di pé àwọn ọlọ́pàá máa wá gbà, wọ́n máa wá ṣe kí náà porúkọ ẹ̀ kó yẹ yín. Ṣe get ẹ̀kọ́ tí mo sọ sórí? If you like, ṣó ti yẹ yín? Sórí, anybody can do it. Sórí, spend lọ fake account, I don't care. Ṣùgbọ́n mo sọ fẹ́ ọlíjẹ́ àti mo fẹ́ kẹ́ fi real account yín kẹ́ fi gbé jáde. Use your real account, má fi fake account, make account ẹ̀ mi ò ṣe fake account, gbọ́ real account ẹ̀ mò ń dóde. I don't care. Sórí, real account yẹn ni kò fi gbé jáde. Spicy Gist, olú Spicy Gist ẹ̀ kò fi gbé jáde. Ọlíjẹ́ ẹ fi ẹlẹ́sùn yẹn mo fi gbé jáde. Sórí gbogbo fake account yìí, ó mọ̀ pé kíní kò dẹ̀ bá mi, èmi àti ọmọọba yín tákà níṣẹ́ account yín gangan gangan. Spicy Gist ẹni kò gbélé lórí yẹn mo fẹ́ wò. Kò dẹ̀ gbọ́dọ̀ gbé permanently ni o, kò ṣe kó máa gbé few seconds mi ní rí o. You must carry it dáadáa tí màá fi rí o. Wà wá ṣe, you come and show it to my face ni o. You come and show it to my face. Kò gbé ni o, kò yẹ kó wà gbé díẹ̀ wá sá lọ lọ gbé wá tó mi ìjọ ní fake account. Ah, kò bá mi nílé. No, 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 kò bá mi nílé. That Spicy Gist, mi ò fẹ́, mi ò fẹ́ Spicy Gist. I challenge you. O máa ń gbé picture ní picture àbí gbé picture mi sórí orúkọ ẹ, orúkọ ẹ ni mo fẹ́ capture. Ó gbọ́dọ̀ gbé for a long time o, carry for long tí màá fi rí ìṣe àti share pẹ̀lú mi. Tó bá láyà, tó bá ní àyà, share pẹ̀lú mi. Ṣó ti yẹ? Enough is enough. Kí ló dé? So the thing is that, so it's okay. So I said all I said. Ṣó ti yẹ? Let me tell you, you know the reason why I'm not even bringing my face out? Ṣe when I got to US, right, I started having this hyperpigmentation. Mo ti sọ fún yín, mog tí n bá parọ́ kọjá mi, mog woman guy kan báyìí tí wà níbí báyìí, mo ti bá sọ rí. Mo ń treat ojú mi lọ́wọ́ because hyperpigmentation yẹn ó kàn dàbò mi lójú ni, jẹ́ pé I had so much discoloration that I became ashamed of myself. Pé kí leléyìí? Nǹkan tí ò jẹ́ gbójú jáde nìyẹn o. Mi ò ẹ̀mí dẹ̀ rí mi ṣó ní make up. If not, màá ti gbójú jáde. If I ṣó ní hyperpigmentation yẹn, tí my picture tó gbé síta sí, look how clear my face is. But now everywhere black patches here and there. Títí kò ṣùgbọ́n máa ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀fà bẹ́ẹ̀ ṣe live rí fídíò rí ẹ̀bẹ̀ lẹ́rìí ọ̀sẹ̀ máa bá ṣe fídíò mi gbójú sórí jíjọ olójú máa ń tì mí torí I have serious hyperpigmentation lójú mi. I know how much I'm mo ń cheat a lot of time lọ́jọ́ time for the past 1.5 years. Ó ń clear díẹ̀ díẹ̀ ni. That's why I'm not bringing out my face. Èmi ò dẹ̀ kí n ṣe kíni, mi ò dẹ̀ kí n ṣe ẹni tó ń de make up. Ṣó ti yẹ? But if I don't bring it out, bring it out to your real account. Ọba bí ẹ̀dá wo wọ́n á sọ pé ó wá aggravate kìíní. Mi ò fẹ́ fake account o. Fake account yẹn, màá ignore ẹ ni o. Any fake account, ignored to the bin. I charge, but orúkọ ẹ gbèsègbè Spicy Gist, gbèsègbè yẹ kó wá gbé for long, kó jẹ́ kéèyàn kan screenshot ẹ̀, kó send ẹ̀ sí mi. Wow, wo, má worry, láyé ẹ ò ní try ẹ̀ mọ́. So let's go there. Ìyẹn bá lọ báyẹn. Ṣé nígbà kan ẹ mọ San Sodium tí wọ́n arrest Títí kò ṣe wá bá mi, ó ní, "Queen, ẹ jọ̀ọ́, ṣé wọn lọ àti ibi San Sodium wà? We know what something, we need a lawyer. Can you assist?" I said that I have one radical lawyer who is my mate is. But you know what? Iye tó ń charge lélẹ́yìí o, that's the minimum o. Go and check if you can. Tó bá lè san. Ó dẹ̀ ní kò sí wàhálà. The next thing, this lady came back and said they were against me on her on the platform, pé kí ló tó ń ṣe mention èmi, ike torí mi máa ṣe mi máa defend the Spending nípa ti justice. Mo ní they feel if they don't want it, I don't. Ṣùgbọ́n kọ́ ló wá bá ṣe jẹ́jẹ́ mi. Mo jókòó jẹ́jẹ́ mi, wọ́n ló wá bá mi o, ipe kí n send kìíní sí ẹ. Ika you don't, I should give you a lawyer. I wasn't involved. I want you said they kick against you. So it's okay. Mi ò bínú sí o. Let them do whatever they want to do. And I kept quiet. Do you know this Spicy Gist and Feleto, they started lying. Ní pé Titi Kush added me to their call. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, if you are doing WhatsApp call, for God's sake, If you are doing WhatsApp call, for God's sake, tó bá add èèyàn, ẹ bá mi béèrè, ṣé ẹ ní rí ni? Won't you see it? Ẹ kó dé parọ́ ipe Títí Kush ojú mi mọ́ call èmi. Ẹ kàn jẹ́ mi. There's something about me. Because there's somebody I cannot mingle with. Somebody older than me, somebody younger than me. I will mingle with everybody. That's me. That's why I can afford to own a pet. Because you need to have a loving heart before you can own a pet. Because it takes a lot to take care of them. This one, tí mo tọ́jú, it's not like mo tún bí mo tọ́ ọmọ bí ni. Because I had to take care of him with love, care, and affection. So for God's sake, if you add me to a WhatsApp call, how would you give me proof? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń parọ́. Olùjẹ́ àti Spicy gist wọ́n ṣí left lọ́jọ́ yẹn, mi mọ́ bí tó ń lọ. Wọ́n ní Títí Kush added me to their call. Me? She never added me. And besides, it's not people here, whatever. If somebody is added to the group WhatsApp call, won't you know? They cannot bring proof. These are wrong narratives tó máa ń ṣe náà lélẹ́yìí. No narrative that they fly around, Ray. I don't understand. Sometimes I will regret I joined Justice for Mohbad. Sometimes I don't regret. Kukulode, I regret seeing what people are, the manner of things people do. But at the same time, I say, no, I'm there because for this guy who was, who we don't know, who there's a mystery behind surrounding his death. What is it? You people lied. Eh? Ike Títí Kush gbé mi sórí call. Títí Kush never put me to a call. Kò gbé mi sí, ó kàn wá bá mi ní pé kí n jọ́. Ẹ kí n ipe kí n pé kí n bá wọn wá lọ́ọ̀yà fún Sansodium. Mo dẹ̀ ní mo ní lọ́ọ̀yà kan. Iye báyìí ló ń ìsàtàn mi, iye báyìí o. Mi ìfẹ́ lọ gbẹ lẹ́nu jọ o. Torí mo ti gbé lọ́ọ̀yà yẹn fẹ́yàn kan nínú wọn bẹ̀ tí ò lò ó. Èmi ò tí lè lọ bá. I can't go and meet that lawyer again and start saying, "I have another person for you to patronize." I don't like it. Please talk to them. $500,000 naira ni minimum ló ń charge for any case. 500,000 minimum ló ń charge. Kó tó fẹ́ sọ̀rọ̀ lọ́kọ́ pé gba case, 500 ló ti ń bẹ̀rẹ̀ o. Bọ̀ máa bá yín sọ, máa bá yín sọ, máa sọ, máa bẹ̀ pé ẹnì yìí ó kó sí wàhálà ni, kò lówó lọ́wọ́, à ń ṣe nù. Máa bá yín bẹ̀, máa dẹ̀ bá yín monitor ẹ̀ to the last. Máa bá yín monitor ẹ̀, ṣebí colleague mi ni. Máa bá yín monitor ẹ̀. Ẹni tí bá gbé call lẹ́ẹ̀kan máa sọ̀rọ̀, máa bá yín monitor ẹ̀ to the last, máa mọ̀ nǹkan tó ń ṣe. So ẹ má worry. Ẹnu bọ́ yẹn náà ṣe mí pé Sam Sodium, pé ìwé ìbọn ṣe gbà sẹ́wọ̀n yẹn, inú tèmi náà dùn kó tètè jáde. Aunty Tukush came back, kí wọ́n láwọn ò fẹ́ mi, ikú tó ti pè mí support Spending wọn láti justice. Mo ní ṣe gbọ́ sí, mo ní fi sílẹ̀, leave them alone. Bó ṣe mọ tí wọ́n rò nìyẹn, fi wọ́n sílẹ̀, mi ìsàn kankan jù yẹn lọ. And the next thing, Party is coming out pé ó gbé mi sórí call. Are you for real? Produce the evidence pé Títí Kush gbé mi sórí call. Kí ló kàn mí? Mi ìṣẹ́gbẹ́ yín náà. Bó ṣe kò ṣe máa gba tó 10 years ọdẹ àràbà lọ́wọ́ yín. Mi ìṣẹ́gbẹ́ yín, but èmi ò ṣe, èmi máa ń kóyàn mọ́ra ni. Ó dẹ̀ pariwo. And I came to your platform that day, Spicy Gist. Ìgbà tó gbọ́ pé ẹ Spicy Títí Kush added ẹ Queen Tawa call, I said, "Bring me up." Refused to bring me up to clear pé she did not. Me ìbú ẹ̀mí sọ kọ́kọ́. You came here to bring orí ẹ̀ ò dáa. Ìgbà tí mo wà níbẹ̀ yẹn, ṣé mo bú ẹ, Spicy Gist? I only came there to clear myself pé Títí Kush hard gbọ́ kọ́ lo ó wá bá mi ẹ̀dẹ̀ lẹ́yìn òfẹ́ ipa tí justice ni mí, mo fẹ́ fẹ́ Spending ibi ẹ̀kọ́ ni mo contribute sí Justice for Mohbad. Mo dẹ̀ jókòó, mo ní, "Don't worry, mi ò bínú, fi sílẹ̀, ẹgbọ́n mi lọ́dọ̀ ẹnì kankan." And I kept quiet. And you have the guts to come out and say Spicy Gist, Títí Kush add mi mọ́ call yín. How? Ah ah, ṣé tó bá add èèyàn mọ́ WhatsApp call, ayé ta wà yín sí kò ní sí proof? Ẹ kàn like láti máa manipulate, láti máa gbórí èèyàn mọ́ra wọn. That's what you guys are good at. Kẹ́ máa gba orí èèyàn mọ́, kẹ́ máa manipulate. I know what is going on. You guys are ẹ̀ ń bá Títí Kush jà, right? So ẹ wá fi tèmi mọ́ wo, ẹ má try ẹ o. Ẹ wá ẹ bó ṣe báwo ni mo sọ̀rọ̀ ṣe ẹ ṣe sanwó sẹ́gbẹ̀ẹ́, ẹ sanwó sẹ́gbẹ̀ẹ́ o. Jẹ́jẹ́ mi mo jókòó. Tí bá ṣe bá tí bá ń bá Títí Kush ṣiṣẹ́, kí ni problem yín? Ẹ gbọ́ pé mo sọ Títí Kush anti justice ni, àbẹ gbọ́ pé mo ń kọ́ títù ní nǹkan tó máa ṣe. Àwọn yẹn, so many things, I will see things, I will send it to Kush, post it. Everything supporting justice, everything supporting justice, everything supporting justice. I will send to Títí Kush, take, go and post this thing. Underground, I was there working.
What is the big deal? Kí ló ṣẹlẹ̀? You think I'm not gonna talk? So me, I've said what I want to say o. The next day, mi mo ní Telegram, bring your proof pé mi mo ní. Ẹ ṣáà máa manipulate kẹ́ lè parọ́, kẹ́ lè parọ́, kẹ́ lè máa kẹ́ lè gbọ́dọ̀ yàn papọ̀. Ó gbọ́dọ̀ sókè ilé jẹ́ lọ sókè lọ́nà ẹ lọ sọ́nà yẹn dàlẹ́. Are you for real? Go and look at that account. Justice Mohbad kọ́tẹ́, anybody doing justice tí wọ́n bá bú ní account ẹgbẹ́ wá fún mi. Are you for real? We went after those people insulting Baba Mohbad and those enforcing justice Mohbad. Jẹ́ kejì aláṣẹ, I fought for you. Tí wọ́n lọ gbẹ́nu tó lọ sọ fún ọ pé ẹ lọ sórí DM, ẹ lọ sórí DM àwọn èèyàn. She go people's DM to say spoiling critical thinkers. Jẹ́ kẹta aláṣẹ, give me your proof pé I'm going to people's to go to spoil people, to spoil critical thinkers. JK, I fought your battle for you. Ó wà lára ọkọ tí mo ṣe fún tí mo ṣe fún tí mo ṣe fún Good Heart. Because she ridiculed you. Oh, what you were the main reason I one of the I did that thing. Are you for real? You think I'm scared of anybody? What is it? Kí ló ṣẹlẹ̀? Go and look at that weirdo account. I used to use Gold at Dubai. I did it because of Good Heart. Torí ó ń bú gbogbo wa. Gbogbo wa pátá abúyé ti 70. Abú ọmọ ẹ̀. Abú tó yí pẹpẹrẹmpẹ. Kò sẹ́ni tí Good Heart ò fi bú. Spicy G sí ìgò gbogbo yín ló bú o. Ẹ́ mo dẹ̀ ṣe kí ni? Mo dẹ̀ took it upon myself. Bàtà sí de Good Heart tún sí mi lọ́wọ́. Ṣé mo ṣe burúkú ni? Kí ni Good Heart? I wasn't scared of putting my account. Several times. Mo máa ń fẹ́ gbé ojú mi síta pé mi ní Good Heart Block aṣẹ́wó Dubai. It's me. Kí tí wọ́n nínú ẹ má ti ṣe, ẹ má ti ẹ ṣe kọ́ ṣì máa ṣe kí n lọ, ẹ má sì ṣe. What the heck? What the heck? Go and look, I change my account to where go and look at that account. Ẹni tí mo bá, ẹni tí account yẹn bá bá wí nínú J4M kó wá bá mi. Spicy Gist, go and check the account if I insulted you. Orí yín burú ni, orí tèmi pè now. I went after Good Heart Blood because he was insulting all of us in J4M. Everybody go and look at that weirdo account. I have revealed myself to, I am the one that owns that account. You get me? And I did it so that màá fi gbogbo mo fẹ́ fẹ́ orúkọ mi ṣé kí ni ó ní má ṣe bẹ́ẹ̀ wọ́n máa report yín on kékeré yẹn last. But I purposely use another account so that orúkọ mi á last, so that á last mọ̀ ní mẹ́ni tó wà lórí ẹ̀. But tó bá ti mọ̀ pé queen ni yé wọ́n máa bá ṣe kí ni wọ́n máa report pa ní. What the heck? And that time when I was doing those, I was sending those things to some people's inbox. I want to money on WhatsApp. I was sending everything to them so they know it's me. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Go and look at that account. Ẹni tí mo bá bú ní jọ́fọ̀ ẹ̀ kó bọ́ta kó wá challenge mi. Everybody against Baba Mohbad. Everybody tó bú gbogbo tó gbogbo tó bú Yẹtí 70. Mi ìgbẹ́ anybody mọ́ra o. Mi ìgbẹ́ anybody mọ́ra. Gbogbo àwọn, I fought for everybody, for everybody J4. I fought it silently. Mi jẹ́ kí anybody gbọ́. What's the problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ lọ wo account yẹn sẹ́, it's called Wedo. Go and look at it. Go and look at all the posts in there. Mi bẹ̀rù anybody. A ṣe fúnra wa ni, ó ṣe fún mo ṣe fún ẹni. I didn't insult nobody in J4M. Àwọn tó ń bú bàbá nìkan ni. Kí ló ṣẹlẹ̀? Enough is enough o. S S S ẹ̀yẹ wọ̀nyí sọ̀hún. Ẹ bá ṣe 10 shows fún mi sẹ́, I don't give a F. If you like put my picture on fake account, I no give a F. Ṣùgbọ́n tó bá bí ẹ̀dá Spicy Gist àti LS 101 001 gbé sórí account yẹn, nǹkan tí mo fẹ́ rí nìyẹn. Wàá mọ̀ pé kékeré labẹ́ kéré kò kí n ṣe mímì fàdí ẹ̀. Sílẹ̀ fún mi kọ́ bí mi, I don't care. Ẹ we have our mouth to talk. Ṣùgbọ́n tó bá bí ẹ dá, I repeat, gbé picture mi sórí ẹ̀. Mi care o, any other people, any other person can do, but those people, those two people, those two people tó parọ́ mọ́ mi, wọ́n parọ́ mọ́ mi, mi ò lè gbà. I will not accept. Tó bá bí ẹ dá, Spicy Gist, ṣọ̀kọ́ máa ń gbé ìgbé tèmi síta. Wo wà ní màá kọ́kọ́ dákú gbọ̀rọ̀gọ̀dọ̀ ná, which mo dẹ̀ máa dákú ní torí wọn ò fẹ́ affect mi. Ò gbé picture mi síta, ọmọ mi gan affected.
Wọ́n máa fi hàn pé lọ́ọ̀yà ni mí. I swear to God, try it. Wo ọmọdún case, ọmọ kan tó máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn ẹ́ ṣó yẹ, ọmọ kan tó máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn, wọ́n máa ní ká settle ni. Wàá san dẹ́dẹ́ owó fún mi, wọ́n try ẹ̀. Owó ambulance $1,000, wàá san, wọ́n try ẹ̀. Èmi méjèèjì mo ti fún yín mi baby. I mean, I'm not scaring you people o, I'm not scaring you o, but èmi mo máa ń ṣe kinní kan, mo máa ń wọ̀ ènìyàn so that if I bounce on you, wàá mọ̀ pé ah, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé kẹ́ máa gbé picture àwọn èèyàn? Kí ló dé? If that is called invasion of privacy. Invasion of privacy. Gbogbo àwọn tó wà lórí ibẹ̀, gbogbo everybody, abeg, please. I've said it all. I'm about to close now. But èmi ò ní kéèyàn parọ́ mọ́ mi. Kò sọ nǹkan tí mi ò ṣe. When we were posting on Telegram, gbogbo yín gbádùn o. Gbogbo ẹ̀, come and add me, come and add me o. Ó de olórí ọwọ́ ẹ̀, ó di kinní sí. So ó sáré kí náà polúkọ ẹ̀. Ó sáré wá sí kí náà polúkọ ẹ̀. Ó sáré wá sí kinní. I beg your pardon. It wasn't when I see post made by other agaga. Most of the things I sent to Titi Kush are post. Tí n bá rí tó post ẹ̀ lórí orí Facebook, not even in TikTok, Instagram, I post ẹ̀ pé ah, post kìíní yìí. Most especially lórí VDM, because I'm on VDM. Tí bá di báyìí, màá sáré Titi Kush post eléyìí. It was, I don't send people, I wasn't sending pictures to her, don't get me wrong. I was sending posts. Posts are supporting just for one. Ẹ mọ̀ pé immediately Baba came out and spoke, it changed a lot of people's hearts. Especially all these non-Yoruba speaking and what the bloggers, they came out. Gbogbo wọn ni mo post, mo ń gbé fún spend, mo ń gbé fún Titi Kush, gbogbo post. Even both on TikTok, on YouTube, gbogbo wọn ni, ah, go and put this, go and put this, go and put this. When people's heart change towards Baba Mohbad. Ipe pé ìgbà tí ó ṣe interview pẹ̀lú, when she did, when Baba conducted interview with VDM, then a lot of people now said, ah, eh, mo rí pé she cannot handle everything. I went on Facebook, I go on Instagram. Anything I see, all this Prissy TV, kí ló ń porúkọ, mo ti gbàgbé orúkọ wọn, Prissy TV, Immunizer, I will post everything to her. Ìgbà mi I have it. There's one lady tó wà lórí YouTube, lady analyse if I mo tún sẹ̀lẹ̀ tí kọfí kọfí post this thing. This woman is saying the truth. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló dé náà? Àti justice ni, àti justice ni, àti justice ni. Kí ló dé? Behind ẹ̀ mọ̀kàn téèyàn ń ṣe. Ẹ mọ yìí tí mo dá sí cause yìí ni. That's why we are respected me today. Ó mọ yìí tí mo dá now. Ó fún ₦1 million. I don't mean to say it. Kí ló dé? Mo jápa ni. Tí ma kò ṣe family, mo dá over ₦1 million. Mo jápa ni. Jokem can testify if I'm lying. I have to say it. Kí ló dé? Jokem, if I'm lying, ẹ já mi. Tí n bá parọ́. I gave $600. Mi buga, but I have to say, kí ló dé? Máa pàlọ́ tí àti justice. Kí ló dé? Èmi ò ṣe láti kí mi. Ẹgbọ́ tí mo sọ rí. Ẹgbọ́ tí mo fi bùgá rí pé mo sanwó rí. I will never do it, but you call for it now. Ṣé mo jápa ni? Mo fún family mi. Have I ever, ever given my family member such a huge amount of money? Because they don't need it. I put my money where it's needed. I put $600 in GoFundMe. I put 600,000 naira in Wema Bank. Sorry, Access Bank with my proof. Kí ló dé? Mo anti justice nìyẹn o. Anti justice nìyẹn o. Good at welcome. Ikọ́ tó ṣe ló gbà. Ikọ́ tó ṣe good at nǹkan tó ṣe ló gbà. Ìgbà tó ń gbé gbogbo picture everybody. Títí kan ọmọdé. Eh? Títí kan ọmọ tí 70, grandson tí 70, 70, kí ló ṣe? Ó gbé gbogbo ẹ̀ bọ́ta. Sórí ilé ẹ̀, sórí ẹ̀yin tẹ́ wà ní àwọn ìlú àràbù yẹn, ṣe bí you know you are in Dubai. I don't care anything báwọn èkó ṣe, I don't care. Right now, ọmọ kan tí máa ń ṣe, I will sign out of TikTok for 3 weeks. Mi ní débẹ̀ mọ́. I don't care. I don't care. Ìgbà tí wọ́n listen, when I went to, ìgbà tẹ́mi lọ sọ́dọ̀ olórí ẹbí tí mo lọ defend bàbá yí pé bàbá ò màmọ́ kọ́kọ́ oní ilé onírọ́ pamọ́, bàbá kó fẹ́ bàbá fẹ́ arrest ẹ̀. Didn't you what? Didn't you take my post? Didn't you screen record and put it there? I posted it too. Èmi náà nìkan tí mo fi. You put it there, Queen without crown. You captioned it, Queen without crown, with my voice. Queen without crown. Defending spending, defending the civil spending. Orí ẹ̀ dá, orí ẹ̀ ò dá good at. I have it, I have it right now. Wọ́n bọ̀.
Jẹ́ kí n ṣe account mi kejì, màá send, màá fi hàn ẹ́ sìn. Hold on, hold on, tó síbẹ̀ yẹn, Gudas, màá fi hàn ẹ́, màá fi hàn ẹ́. Ṣé nǹkan tí wọn náà ṣe dáa? Kàrímọ́ máa bú bàbá, o ò lè advice ẹ pé ah, ẹni ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ni. Ta ló bú tán ní J4M ọmọ yìí? Ta ló bú tán? Ta ló bú tán? Yóò rí kẹ́tù body class. Ta ló bú tán? Wọ́n má worry, wọ́n sórí Gudat, jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ o. Mo wà lọ, mo ṣí, let me tell you, mo wà nínú kinní ẹ o, mo wà lọ ní OnlyFans ẹ o. Do that, mo ti stop o. Jẹ́ ká mọ, jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Gudat, o mọ̀ nǹkan tí mo sọ títí tí sọ ti yẹ. Gudat, jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Àmì your OnlyFans page o, jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Ojú yẹn ó ti tó. Jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ o, tó ti yẹ. Aha. Gudat, jẹ́ ká fi mọ bẹ́ẹ̀, torí wọn náà bú àwọn èèyàn. Do me I do you ni. Last you don't know the pain ni. Ṣó ti yẹ? Ikọ̀ tó bú mi ni èmi náà dẹ̀ ṣe fún ẹ padà, ojú yẹn lọ. So you do have a case. Let me tell you, tó bá bí ẹ̀dá, ìwọ continue. Wọ́n wo máa wá gbé níbi tó ti dáa. I'm your OnlyFans page, let me tell you that. Máa gbé fún ẹbí tó ti dáa. Try ẹ pẹ̀lú mi díẹ̀ nínú ìyá fún ẹ, kò ní dá fún ẹ. Tó bá dán, tí ò bá dá fún mi, mi ní ṣe kan tí mo ṣe fún ẹ yẹn. Ìwọ ìka yìí, ìwọ ìka yìí, Kàrímọ́ máa bú bàbá, á bá bú everybody. O ò lè pẹ̀tù sí nínú ìwà tí máa lọ gbé kí náà yàn kiri. Wọ́n máa lọ gbé píyàn yàn kiri, wọ́n máa bá post, wọ́n máa lọ bá post. Figure that. Jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ o. Mo wà lórí OnlyFans page ẹ, ó pọ̀ lọ́wọ́ mi o, ó pọ̀ ní ọwọ́ mi o. Ṣọ́ ara ẹ. Mo ti cease fire o, mo ti cease fire o. I know it was going to come to this one day o. Just yeah, that's why gbogbo àwọn tó mọ̀ mi, mo reveal ara mi o. Kudat, já fi mọ bẹ́ẹ̀, já fi mọ bẹ́ẹ̀. Tó bá try any nonsense, wo, ó bú mi, mo bú ẹ o. Tó ti yẹ, ó bú mi, mo bú ẹ. Tó see, let me tell you something. Tó bá rí picture mi gbà yẹn, wá gbé. Tó ti yẹ, tó bá rí picture mi gbà yẹn, wá gbé. Mo mọ̀ ẹ́. Àwọn picture yẹn tó wọ́n ń gbé ńkọ́? Àwọn picture yẹn tó ń gbé ńkọ́? Gùdà, tá ló bú? Tá ló bú ní jẹ́fọ́ ẹ̀? Tá ló bú títí kan àwọn ọmọ, títí kan children, títí kan children tí kò ní, tí wọ́n ṣẹ́? Ṣó o gbé? Ṣó o gbé títí kan children? Ṣó o gbé ẹ tí kan the kids, àwọn ọmọ ọmọ, àwọn ọmọ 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 J4M? Ṣó o gbé gbogbo ẹ̀? Wọ ìka yìí, wọ́n wá ṣe fún ẹ padà. Ṣe bó deny pé wọ́n ní ṣe bí ṣe yí? You deny it's not you, so why are you coming to challenge me? Kúndà, ṣe bó sọ pé ìwọ kọ́, ìwọ kọ́ now. So why you coming to challenge me? You say it's not you, so why you coming to challenge me? Oní ìwọ kọ́, ìwọ kọ́ o, ìwọ kọ́ o, ìwọ kọ́. Èmi ò mọ̀ pé wọ́n ni o, má bínú, mi mọ̀ pé wọ́n ni. So I will believe what you say. Ìwọ kọ́. You say it's not you. Gbàtọ́ bẹ́ẹ̀ lọ, ìgbà tó wá challenge lọ́dọ̀ kìíní, oníwọ̀ kọ́. Mo dey believe, mo dey accept pé wọ́n kọ́. So ṣe rí fi mi pé wọ́n ni. So okay, àṣé wọ́n ni. Má gbọ́, ó pọ̀ lọ́wọ́ mi o, má try mi o. Good at jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Mo ti cease fire o, torí wọn náà ti cease fire. Gbogbo ní kálukú ti jókòó síbi tó wà o, but try ẹ̀ wo wo, ó pọ̀, ó pọ̀ nbẹ̀. Ok, mo gbọ́, try ẹ̀. Ṣé mo kàn tó jọ́ fans ẹ? Mo wà níbẹ̀. Ṣó ti yẹ? Mo subscribe lọ́wọ́ mi, o ò lè rí mi. Ṣó ti yẹ? Try ẹ̀ pẹ̀lú mi, wọ́n mọ̀ pé kékeré labẹ́rẹ́ kò kì í ṣe gbàjáde ẹ̀. Ṣó ti yẹ? Ṣé nǹkan tí wọ́n ṣe dáa? Ṣé nǹkan tí wọ́n ṣe dáa? Gbogbo wọn jẹ́ fún ẹ pátá ló bú gbogbo wọn. But you know what? Tó bá bí ẹ dáa, ìwọ lọ ṣe kankan wo, torí ó fẹ́rí pàṣẹ jẹ gbogbo títọ́ ló máa mọ̀ kó sì lọ. So ṣé ti yẹ? Ó ti yẹ, ó ti yẹ. Àní máa gbọ́ sẹ̀ sórí anybody lè lo picture mi ò kí ẹ̀. Àwọn méjì yẹn nìkan mo fẹ́ dìgbò. Ah, ṣé mo jọ́ dẹ̀ ni? Can I fight the whole crowd? I can't now. But àwọn méjì yẹn péré nìkan ni mo need. Ṣé ní gbogbo yòókù, gbogbo yẹn ẹ̀ bá lò láti òkè délẹ̀, I don't care. Ẹ bá lò gbogbo yẹn láti òkè délẹ̀, ẹ̀ bá lò dé. Àwọn méjì yẹn péré ní target mi. I don't care. You know what? I have to go off. I need to take my dog on a walk and do some other things. So gbogbo òṣì tó ń sọ yẹn o, ṣó yé yín? Ìkọ́ tán ni mo ṣe èmi nítorí spending lèmi fẹ́ kí bàbá sign. I beg your pardon. To reiterate what I said, to sum it up, to cap it up, èmi kí ló ṣẹlẹ̀ ẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tí mo fẹ́ máa bẹ̀rù? Ah, ah. Ìfẹ́ máa fi kóòtù bá dẹ́rù bá lọ́ọ̀yà kóòtù. Ah, ìdí la máa fi jókòó ẹ̀ la máa fi sọ̀ náà.
Fact la máa gbé jáde now pẹ̀lú ẹ proof wa now. George adé lóru a lo fact a lò pẹ̀lú law, adé back up, adé rule, ó tán. So what is the big, what is what the heck? Kí ni wàhálà ń bẹ̀? Rubbish. Okay, anyway, thank you all. I've said what I want to say. I've said all I want to say. Then Tinubu, Noble is very close to me. Ìgbà tí Noble máa ń sọ̀rọ̀ lẹ́yìn, the same thing náà, Noble náà bẹ̀rẹ̀ sí ń bú kí ló ó ṣàn tí ó tẹ́tẹ́ ló ń bú náà. Mi ò mọ̀ pé after 2 years kí ni kò mú Noble bẹ̀rù Ọlọ́run o. Báyìí báyìí ló ṣẹlẹ̀, ó ti tán. And Noble di bọ́ta, ó fẹ́ wá confirm. And I told Noble, let me tell you something, Noble, You are going there, you wọ́n fẹ́ lọ confirm. Ṣe bó máa ń bá bàbá sọ̀rọ̀? Why do you want to confirm from baba what I told you? Why are you coming to confirm from them? You expect them to tell you the truth? You expect them to tell you the truth? If I were you, lọ bá bàbá kó lọ béèrè lọ́wọ́ wọn pé mo ní mo owó gbọ́ nǹkan báyìí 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 báyìí. Young Dad sọ pé ẹ báwo ni bàbá ṣe ń bá ẹ báwo Young Dad sọ pé báwo ni bàbá ṣe ń bá Queen sọ̀rọ̀. Young Dad, ta ni ẹ́? Well, if the last time I checked, did baba assign you to him? Eh? Did baba inscribe his name on your forehead? Tẹ́ pé wọ́n nìkan ló lè bá bàbá sọ̀rọ̀, ló lè bá ní bàbá ní àkànrí ṣe. How dare you? Kó ló gbá lẹ́nu ẹ, Young Dad. N sọ pé ẹ I do you imagine baba talking to your kí ló ń pè? Bàbá rí mi léèyàn ni, ó kọ́ rí pé mi ń ṣe irresponsible person ni. Bàbá rí pé mi ò wá irresponsible ni, ó rí pé mi ò ń ṣèyàn tí ò dáa. Ṣóyè? Ó rí pé bàbá rí pé mò ń bá wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Do you get me? So that's why that man listen to me. Ah, bàbá di kí ló dé? Ó ń sọ pé ẹ, but you can imagine baba talking to you, queen. I beg your pardon. I beg your pardon. I beg your pardon. Ṣé bàbá wọn lẹ́rúkọ bàbá wọn rí ẹ, young dad? Ẹ lọ pa bàbá báyẹn tó ló bá mi sọ̀rọ̀. Àṣìbẹ̀ bàbá yẹn pé kó sign, èyí tún bọ́ ta. Kí ló dé? Intelligence, your intelligence is different from law. Intelligence is different from law. This is, we are talking law here. We're not talking of kan tó ṣẹlẹ̀ lórí TikTok, kan tó ṣẹlẹ̀ lórí fact of this case. If you want guys to make mistake, employ a lawyer, let the lawyer be giving you legal advices on all these things. I told Bayo. Did you guys do it? No. Ẹ wá gbégbá tán, wọ́n ní pé kínní. I never, I repeat, I never told Baba not to sign. In fact, I am begging Baba to sign. Kẹjọ, Baba, kí ni ló Shitu ló ń affect, San Shitu ló ń affect. Ẹ jọ̀ọ́, mo pẹ́ nífẹ̀ẹ́ San Shitu. Ẹ jọ̀ọ́, ẹ sign torí San Shitu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kí ló dé? Wọ́n sọ pé torí bàbá, torí bàbá, torí kíní. Wọ́n sọ pé ìyànda ayé kò tọ́ iná, ó lọ gbọ́ lẹ́nu bàbá. Ó tẹ́ ikọ́ mo lọ gbọ́ lẹ́nu bàbá. I told bàbá I'm going there to address it. But ẹ sign, ẹ bá rò nǹkan tó ń ṣe, ẹ gbàgbé ẹ sign. I was trying to clear the air. Mo rò pé èèyàn ni mo pẹ́ ọ́líjẹ́ mi ò pẹ́ ẹranko ni. So nǹkan tí gbọ́ Kuti Queen cast, everything they do is right. They are not wrong because they are not human. Eh? Everything the Queen artists they do is right. They are not human beings. Abi? I beg your pardon. If that's the way we are missing it in J4M. We will not call a spade a spade. We will raise some people higher than some other people. How? I beg you. Wọ́n sọ pé queen, you can imagine queen, ó ń bá pásítẹ́nì sọ̀rọ̀. Ah ah, I beg your pardon. Ó ń bá spending, oh, sorry, ó ń bá queen sọ̀rọ̀. Èmi ò ṣèbàjẹ́ lọ́dọ̀ bàbá yẹn. Ṣó yẹ? Mi ì ṣèbàjẹ́ lọ́dọ̀ bàbá yẹn. Mi ì bàbá yẹn sọ̀rọ̀ rí for years. For two first time pé àkíní yìí ti ń bàjẹ́, ó ti ń bàjẹ́ jù. Let me get involved. It's my profession. Let me get mo ṣe máa sort it out láàrin senior advocate àti Sanchitu àti bàbá. Kọ́ sign, everybody máa lọ, kóníkàlùkù kàkà kẹ́ everything die down, ká settle ẹ̀. Ó tọ́. That's what I was doing behind. You telling me pé mi ní kí bàbá má sign. Kí ló ń korúkọ ọmọ mi ní Gracie? Mi mọ̀, I don't know her number. I have never spoken to her. I don't know. Mi ì tiẹ̀ bá wọn sọ̀rọ̀ and I don't want to. Mi ì bá wọn ìwọ yẹn sọ̀rọ̀. I don't have, abeg, please. Ẹ wá láwọn group kan, àwọn group kan náà wà in charge of case nsìn. I am not in charge of Baba Mohbad o. Please get it and get it straight. I am not In charge of Baba Mohbad and I will never be. Do you get me? I am not in charge of Baba Mohbad and I will never be. Kò tọ́ sí mi láwọ́. Wọn ò employ mi, mi dẹ̀ fi mi dẹ̀ impute ara mi síbẹ̀. Okay? I was only trying to mediate pé it's affecting people kí bàbá lọ sign. Ó tán. Rubbish. Nonsense. Ṣẹ́rí, gbogbo ẹ̀yin tẹ́ bá púpẹ̀tì mi, ẹ́ ó ti show pé ẹ lack, you lack human, kí ni máa pè náà o? Not human, ẹ lack, I can't find the right word. Go and ask. People that own pets in this world, they are lovable, kind people because it takes a kind person to own a pet because you know what? Eh? It takes a kind person to own a pet. So if you like, call me Elijah, I don't care. Ẹ mọ̀ kí wọ́n máa pè wá nílùú yìí, they call us dog parents. Kí ló máa ń pè wọ́n? Kí ló máa ń pè àwọn tó ní dog mom? Yeah, that's what they call us here, dog mom. That's why they call us dog mom. Okay? Do you understand me? Do you get me? Sister Mori, welcome. I was the one that came to your DM yesterday. Ipò gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa mọ́ mi, mò ń bọ̀ wá sórí platform yìí, but I later changed my mind. Pé màá wá, èmi, you said, Sister Mori, you say you don't know me. This is me. You say you don't know me. This is me. Mo wá sórí platform yìí lánàá pé wọ́n ń parọ́ wọ́n mi lórí platform yín. Mo mọ̀ pé most likely you don't know me. Mo ń bọ̀ sórí platform wá debunk ẹ̀ tí mo bá yín sọ̀rọ̀ lánàá. Bò mọ̀ pé wo kò ní ìdíjàre, let me use my own platform because I don't, torí mo ti rí pé ẹ̀yìn sẹ́yìn àti 70 ẹ ti ní issue, ṣe get, ẹ ti ní issue. So nítorí ẹ̀ mi ò fẹ́, ṣe get mi, tún fẹ́ pé, ṣe get mi, tún fẹ́ kí kan tún dáàbò yín pé torí anyway tí queen bá ti wọ̀ báyìí, ìṣòro dé ni. So mi ti fẹ́ kọ́ repeat kọ̀ọ̀kan lé yín lórí. So thank you so much because you told me to come to the platform this morning, but I decided to use my own platform. I don't want to me ìfẹ́ wàhálà for anybody. So many things I want to talk about, mi ìrántí mọ́, mo ti sọ̀rọ̀ mi, I can't remember. But nǹkan tẹ̀mí wá sọ pé ọ́fíìsì Young Daddy sọ wrong and wrong insinuation ni, wrong, wrong insinuation. And the Baba is talking to me, what the heck? Kí ló ṣẹlẹ̀? Baba chose to talk to me and there's nothing you can do about it. Okay, Young Dad, he's talking to me, there's nothing you can do about it. Àdàbí tí mo ṣe kí ni tí n bá mislead man yẹn nìkan ló kù. Tí n bá sọ̀kan tí ò dá sí máa yàn tí kò ní tí gbọ̀n mi dànù ni. I only spoke to man for 2 days péré kó di pé man yẹn sick and let him be. If I like mi ṣe dá sí mọ́, mi ò dá sí mọ́. Nǹkan tó bá wùn yín kẹ́ ṣe fara yín, business yìí ni, I don't care because nǹkan tẹ fà fẹ́, nǹkan tó bá suit yín lẹ máa fẹ́ ń gbọ́. You guys are not objective. You don't think other ó lè má rí báyìí o, ó dẹ̀ lè rí báyìí. You just go one way and that's it. So if you like, do show for me, I don't care. Right now, mo ṣe ṣe báyìí sísì, I'm signing off for the next one week. I'm not coming there. Ṣùgbọ́n wọn títí kù ẹjọ́ tó lọ́hùn ẹ bá bẹ ìwọ̀n stand by wàá tẹ̀ fàkáǹtì mi kejì wo tí n bá rí spicy gist àbí kìíní anybody lè yòókù lè gbé o, good tó lè gbé o, torí èmi náà ṣe fún ẹ o, ó lè ṣe fún mi padà o, two gé four ni o, ṣó ti yẹ? And besides, my only picture outside is very pretty. Ẹ lọ wò ìgbà yàrá, like I told you, ojú mi ó kún fún pigmentation ni. That's why I'm not bringing my face. Mo sì ń treat ẹ lọ́wọ́. People that have ambition, go and ask. Mo sì ń treat ẹ lọ́wọ́ ni. Eh? So kí ló wá, what's the big deal about bringing face? Ojú, my face, I have serious pigmentation tí mo ń treat for the past going to 1, 2 years now. Ó sì ń clear díẹ̀ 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 until finally my picture out there to Tony, what was when I didn't have it. So then I could pay. No, I don't take pictures then to oh, you know what it is. Mo ní kọ́lé mi gan náà, ó ní òun gbà tóun náà ni pé òun máa, ah, kí ni ẹ máa ń wá emotionally, kí ni pé òun nílé ojú máa tiẹ̀ pé, ah, ee, kí lè lè. Nobody wants any blemish on their face. Nonsense. Apampa, eh, Apampa, eh, Apampa, I respect you so much o, especially the way you dey talk. I used to laugh very well. I dey laugh on all your one year. Please, don't insult me. I no insult you, Apampa. I beg you. Don't, please, I beg you in the name of God. You guys, you refuse to be objective. Once they are against one somebody, everybody will go against the person. You will not think pé, ah, ó dẹ̀ lè má ṣe bẹ́ẹ̀ o, ó lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. No objectivity in thinking. Apampa, stop it.
I no call your platform come insult you. Abeg, don't insult me. I no wan block you. The way you dey talk, I dey laugh. I go laugh, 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 laugh. If my pikin go dey say, "Ah, what?" I say, "Hey, very funny." If my pikin dey take laugh if you dey talk, abeg, I no like am o. I never insult you in my life o. No insult me. Thank you. So no, I no wan block you. So there's some other thing I want to say, but I can't remember. Mi ìrántí mọ́. But the most important one ni irọ́ tí wọ́n pa mọ́ mi yẹn, mo dẹ̀ ti wá address ẹ̀. Ìpè mi ní kí bàbá má sign. Bó ṣe máa gbé kiri nìyẹn. Kéèpé ní bàbá má sign. Ẹ pé bàbá, ẹ̀yin tẹ́ bá lásẹ̀sì, ẹ pé bàbá pé obìnrin kan ń pè, ó ń lo kíní torí lórí WhatsApp mi náà, kíní pẹ́ẹ̀sì mi náà ni mò ń lò. Ipò ní kẹ́ má sign, kẹ́ gbọ́n kan tí bàbá máa sọ. Èmi ní kí bàbá sign. Èmi tí mò ń bẹ bàbá, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ẹ sọ kíní kan pé àwọn tó nífẹ̀ẹ́ kọ́ má kẹ̀yìn sí yín, ẹ jọ̀ọ́. Àwọn èèyàn tí wọ́n ti ń bínú, ẹ jọ̀ọ́, ẹ wo ti bá wo ti, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo ti Ṣanṣítù, Ṣanṣítù ni wọ́n ń bù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló dé? Ask Baba what I told him.